Tútù sí mi lọ́kàn pé a dẹ̀ ti correct ara wa títí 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 tí bọ̀tọ̀ tó bá ní báwọn ṣe rí ń ta wọn, tí ò bá jẹ́ pé Ọ̀túnba jẹ́ ẹni tó ní weight lórí rédíò wa, kápẹ́ bí ará àta kan lọ́túnba ni, tá a bá ti rẹ́ni ẹ pé ẹni tó máa ń ṣépè, à ní gbé call ẹni yẹn mọ́. Ẹ ti gẹ́ àti mọ̀ pé ẹni máa fẹ́ ba rules and regulation tá a fi lẹ̀, ẹni yẹn máa bàjẹ́, ẹ má ò lè jágbé call ẹni yìí. Bẹ́ẹ̀ Ọ̀túnba jẹ́ ẹni tó jẹ́ pé kárí call wọn ní òru, a máa gbé. Kárí call wọn anytime, a máa gbé. Ṣùgbọ́n Ọ̀túnba láti change kúrò ní anything èpè tàbí ẹ mọ̀ ó ní ẹbí àwọn èèyàn yòókù náà máa ń sọ̀rọ̀ ìbínú. Ẹ wo orú ayé kò tọ́, ọ̀pọ̀lọpọ̀ gbalẹ̀ pé tọ́nà bá ń deliver àwọn kinní wọn, wọ́n máa ń fìbínú sọ̀rọ̀, but kò ní jẹ́ èpè. Ọ̀rọ̀ yẹn gan máa ń dùn yẹn jèpè lọ́ngbà mi, ọ̀rọ̀ yẹn máa ń dùn yẹn jèpè lọ. So kí Ọ̀túnba kan dákun kánjọ torí Ọlọ́run, kí wọ́n mọ anything èpè kánjọ. Mo sọ fún yín tó jẹ́ kọ́rọ̀ yẹn dùn mí ni pé ará àta padà correct wa lánàá. Àwọn òde mọ̀ pa àti ọ̀dọ́ àwọn bàbá yìí náà sọ wọ́n láwọn dẹ̀ máa ń gbọ́ pé mo máa ń tẹnu mọ́, ẹ má jẹ́ àṣepè, ẹ má jẹ́ àṣepè, ẹ má jẹ́ àṣepè. Wọ́n ní but rédíò wa ti fẹ́ máa rough. Wọ́n ní ká bá wọn bẹ bọ̀dà tó ń bẹ lamẹ́ríkà pé kán mọ̀ mọ́ ṣépè mọ́. Mo dẹ̀ mo ní ah, mo la dẹ̀ ti sọ fúnra wa nulẹ̀ o, ará àta ló padà kọ́ wa. So tọ́tún bá nìyẹn. Ẹlòmíì tó wà tó jẹ́ pé ó lè fẹ́ rò pé inú ń bí òun ò fẹ́ ṣépè, afẹ́kẹ́ni yẹn náà ká máa ṣerú ẹ̀ mọ́. Kọjá ọ̀nà wà téèyàn fi lè sọ̀rọ̀ tí ò dẹ̀ ní mú èpè ìdání. Ọ̀nà wà téèyàn fi lè ṣe. So ìyẹn bẹ́ẹ̀, ká má gbàgbé òun ni mo ṣe ní ká sáré àdírẹ́sì.
Kò sí wàhálà.
So ẹ wá jẹ́ ká lọ kí gbogbo àwọn tó ti wọlé.
Ẹ jẹ́ lọ kí wọn.
Ẹ jẹ́ lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀. Ká bẹ̀rẹ̀ láti ibi tí ó yẹ ká ti mú. Senior Prophetess Mama J.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀.
Wọ́n ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀, màmá.
Bí wọ́n dẹ̀ ṣe wọlé sórí ìlà, òun náà la ṣe ń kí wọn. A kí Senior Prophetess Mama J wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà, kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, màmá náà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀, màmá.
Great Grandma, a kí wọn pé wọ́n káàbọ̀ láti United Kingdom.
A kí màmá.
Mrs Florence Oyebanjo, màmá ní Canaanland láti Nàìjíríà nínú ìjọ Winners Chapel.
Ẹ káàbọ̀.
A kí màmá pé wọ́n káàbọ̀ sórí ètò. Àwa kí Ọ̀túnba gbogbolé, Ọ̀túnba Abdullahi, àwọn náà ti wọlé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀túnba Abdullahi ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ yányán tù.
A kí Ọ̀túnba pé wọ́n káàbọ̀. A kí Ẹnjìníà Abdul káàbọ̀ láti Abuja.
Láti Àbújá.
Ọ̀túnba ẹnjìníà náà ti wọlé sí orí ìlà.
Ẹ káàbọ̀.
Mrs Id Noble, Yèyé Oge QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò bá a ṣe sọ̀rọ̀ ẹ̀. A dẹ̀ kí Mr Moses D1 láti France, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mrs Ọmọwá pẹ̀lú Alhaja Daudu láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà. Mọ́remí Àjàǹṣòro, Ìyá Èkìtì, a kí Ìyá Èkìtì pé wọ́n káàbọ̀. A kí Mrs Ọlábímpé pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ẹ káàbọ̀.
A kí ẹ pé wọ́n káàbọ̀ sórí ètò. Ambassador Mọ́jì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn, A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
màmá. Bẹ́ẹ̀ ni, màmá.
A kí sànù wa Mrs Abraham Ìlọ pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà.
Ìlọ.
A dẹ̀ kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
A kí ìyáàfin Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà, Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò bá ṣe ń sọ̀rọ̀. Àǹtí Yétúndé láti Badagry, àwọn náà ti wọlé sí orí ìlà.
Ẹ káàbọ̀.
Hello, ẹ káàárọ̀, kíní kankan kan. Grandma Busari láti Canada, àwọn náà ti wọlé. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn ti Napoli like Lagos nílùú Ìtàló.
Láti Verona. Káàbọ̀.
Alhaji Tajudeen láti Verona ní Italy, ẹ káàbọ̀ sórí ètò sá. A kí Mrs Susan Ogunaike láti California.
Láti California.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí ayé kò tọ́, Mr, sorry, Mr ayé kò tọ́.
Mr.
Torí mi fẹ́ kán rojọ́ fún lọ́lí mama kó máa di pé lọ́lí mama ó sọ Alhaji kìlódé tó yà fi ń pe ẹyẹ Sani kínní.
Ẹ máa jẹ wáìnì nìyẹn.
Èyí tó Èyí tó tiẹ̀ mú dídí ìyá ẹgbẹ́ QH Radio gan tí wọ́n fi pè wọ́n lóko tí Mr làwọn gan máa ń pe ayé kò tọ́.
Bẹ́ẹ̀ni.
Grandma Ọlánìyàn láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sí orí ìlà bá ṣe sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, màmá.
Bákan náà, Alhaji Mr Ọláìtàn Akin Láti Chicago. Ẹgbọ́n kí ni ìyẹ̀wò mẹ́yẹn? Mr Ọláìtàn Akin láti Chicago, Akin pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, a kí Mrs Akọmọláfẹ́ láti United Kingdom, àwọn náà ti wọlé. Ṣé wò?
Mo ń bọ̀.
Mrs Akọmọláfẹ́ láti United Kingdom, a kí yín pé ẹ káàbọ̀ sí. Mo ti rí ń bí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá message wa pé network ò da, ẹ jọ̀ọ́, network tọ̀dọ̀ tí yẹn má fi distract tiwa lórí rédíò, because àwa máa rò pé gbogbo rédíò ní network ẹ̀ ò da. Mo rí ẹnìkan tó message pé network ò da, èmi tí wàá believe pé bẹ́ẹ̀ gbogbo rédíò ni ó ti affect. So tí network ò bá ti dá lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má wulẹ̀ sọ fáwa débi pé bóyá máa distract ní táwa ń ṣe. So ọ̀dọ̀ apá ọ̀dọ̀ yín bẹ̀yẹn ló ti Òun ló ti rí bẹ́ẹ̀.
Ló ti ní.
So àti kí Mrs Akọ́mọláfẹ́ láti UK.
Láti UK.
Grandma àfin, ọmọ wà lórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ wọn.
A kí grandma àfin pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ kú dédé àsìkò.
Grandma àfin ní àwọn kí gbogbo ilé o, wọ́n làwọn ò lè gbàgbé, wọ́n náà kí ìyá rere, ìyẹn Lọ́lí Màmá.
Lọ́lí Màmá.
Wọ́n làwọn kí wọn dáadáa. Ẹ̀ bákan náà, a kí Samaja.
Samaja.
Torí lánàá tí Mr. Ayiko tó sọ̀rọ̀, wọ́n Samaja tó dẹ̀ lù yẹn, orúkọ yẹn dẹ̀ ó flow lóòótọ́. Wọ́n là ṣe kúkú fún Samaja, ká kúkú fún ọ ní Samaja yẹn. So tabadẹ náà tó fẹ́ mọ jà ní orí rédíò, àwọn làkàn máa ní kán kí sáwọn èèyàn pé kán mọ́ jà.
Alájì, ta lẹ fẹ́ fún Samaja?
Lòmájì náà ló kọ wọn ìyẹn Mr. Sanyaolu.
Ẹ̀hẹ́n. Wọ́n a máa fún Mr. Sanyaolu ní Samaja.
Ẹ náà ni a ti kí
Orúkọ wọn náà ni nígbà tí wọ́n ní a máa fún Samaja ní Samaja.
Ẹ Samaja yẹn náà wọ́n wulẹ̀ ń jẹ́ níbi báwọn ìjà.
Nígbà táwọn èèyàn tí ìmọ̀ ẹni tẹ́ fẹ́ fún Samaja náà ni.
Wọ́n ti mọ̀ pé ẹ bá ń sin ajá náà lè mọ́ fún Samaja. Irú Mr. Sanyaolu ṣe wá trace history wọn dáadáa, ẹ mọ̀ pé ẹ ti sin ajá rí.
Wọ́n ti sin ajá rí.
Àǹtí Òrèké, wọ́n lọ ń gbọ́ wa lọ́wọ́ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Akínpẹ̀, káàbọ̀ sórí ètò yìí. Tó a ti kí gbogbo àwọn èèyàn tí ó yẹ ká kí, a ti kí gbogbo àwọn èèyàn tí ó yẹ ká kí. Well done, ẹ káàbọ̀ sórí ètò, God bless kankan. Àǹtí Fadékẹ́mi láti UK, àwọn náà ti wọlé sí orí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ wá já lọ sọ́dọ̀ ìyá ẹgbẹ́ wa, ká lọ sí ọ̀dọ̀ Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Ká kí Pretty Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Ká kí ìyá rere according to bí grandma àfin ṣe ní ká bá wọn kí wọn.
Bẹ́ẹ̀ni.
A kí ìyá rere, a kí ta ló fún ọ ní ìyá ọlọ́mọ púpọ̀ náà?
Èmi ni.
Ṣẹ́yìn ni? Ah, ẹ̀yin ló tún fún ìyá ọlọ́mọ púpọ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, mo ṣe bí ọmọ jagun láti Libya ló fún ọ ní ìyá ọlọ́mọ púpọ̀.
Irọ́ ọkọ. Orúkọ fún táwọn náà fún.
Ok, Queen Lọ́lí Màmá kó ó rà pé Mr. Ayiko tó náà fún ọ ní.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ni Ọ̀túnba fún wọn náà? Ginger Lọ́lí Màmá, Ginger Lọ́lí Màmá.
Ginger.
Ní ti Ọ̀túnba.
Ọ̀túnba ti Ghana bíbá yìí ni mo pè.
Pretty àbótí pè yẹn láti bẹ̀rẹ̀. Kókó tó wà ń bẹ̀ nípa kí Lọ́lí Màmá pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akíyà rere.
Akí màmá olóyè rẹpẹtẹ because oyè tí wọn ò ṣe é kà tán. So tá a bá fẹ́ gbádùn òye yẹn dáadáa, àfi ká ọ̀rá kó sínú àpò kan kádìrá ní tó màmá olóyè rẹpẹtẹ, akíyín o.
Akíyí o.
Akí Lọ́lí Màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Tó lẹ́yìn ìgbà tí a ti kí àwọn tó yẹ ká kí, bí àwọn ìbàdàn tó ṣe ń wọlé, a máa jẹ́ kán gbọ́, a máa fi tó wọn létí. Lórí ètò tí a gbé wá, mo gba text message kan lọ́wọ́ grandma kan. Grandma ìjẹ́ tí ò bá wa sọ̀rọ̀ rí. Wọ́n ní ìbànújẹ́ ọkàn ló jẹ́ fáwọn wípé ọ̀rọ̀ ikú Mohbad ó padà di nǹkan tó ń dá ìjà sílẹ̀. Ẹ jẹ́ ẹ ṣe dáadáa, ẹ jẹ́ wà dáadáa, ẹ jẹ́ wà dáadáa. Ó padà di nǹkan tí ó ń dá ìjà sílẹ̀ láàrin àwọn tó jẹ́ olólùfẹ́. Ṣé ẹ̀dẹ̀ rí pé tí a bá jẹ́ pé bójú ọ̀bá jẹ́ pé bóyá understanding la fi ń gbé àwa táwa ń QH Radio, a rí àwọn kan lára wa tó jẹ́ pé wọ́n ń bínú pé wo ọ̀nà ibi tí Yékìtì sọ̀rọ̀ lọ yẹn, èmi ò like ẹ̀.
dáadáa
Ọ̀nà ibi táyé kò tó sọ̀rọ̀ lọ yẹn, èmi ò like. Àwọn míì wà tí pé torí ẹ̀ gan wọn pè sórí ètò mọ́. Ìgbà tá a dẹjọ́ bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ lórí pé justice là ń wá ni. Ṣùgbọ́n tí ò bá jẹ́ pé àwọn kan da inú rẹ̀ sí, tó jẹ́ pé wọ́n ní tara àta ò dùn yàn, tí ò bá jẹ́ tẹ́ni tó jẹ́ ẹni téèyàn jọ jẹ́ wọléwọ̀de. Ṣe rí àwọn ará àta tó jẹ́ àwọn blogger kankan ìtàwọn èèyàn kì í dùn yàn, but ẹni tí èèyàn gbára lé gan tó jẹ́ wọléwọ̀de, tìrú àwọn yẹn ló máa ń dùn yàn jù. So nígbà tá a bẹ̀rẹ̀, màmá yẹn ní ó dùn àwọn pé àwọn èèyàn ń jẹ́ kí Aláǹgbá ó wọlé sí ara ògiri. Ṣé ẹ̀dẹ̀ pé wọ́n tó giri ò bá lanu, aláǹgbá ò lè wọ ọbẹ̀ náà máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló wá di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bára wọn ṣe, wọ́n ti ń bára wọn jà lórí pé wọ́n ojú tó ń kálukú fi ń wo ọ̀rọ̀ ti yàtọ̀.
Ó ti yàtọ̀.
Ẹ̀yà kan wà, mo ti rẹ́ tó pè mí ní jọ̀kan tó ní ẹ̀ wò Aláàjì, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn kò sí lóòótọ́, QH Radio members ni mí o, ṣùgbọ́n ìlẹ́gbà tí Wùmí lè máa tẹ̀lé. Mo dẹ̀ sọ fún ọ, mo ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ohun yín gan ti ń le jù. Mo ní kò nídìí kóhun yín wulẹ̀ le.
Bẹ́ẹ̀ni.
A ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé opinion ń kálukú Ọ̀tọ̀ọ̀tọ̀.
ọ̀tọ̀ọ̀tọ̀.
Ok, ẹ wò gba tí wọ́n bá fẹ́ ṣe election, àwọn political party tó fẹ́ tí wọ́n ń díje, wọ́n ń lọ bí márùn. Ṣé bóńkálùkù máa ń tò sẹ́yìn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ ni? Títò sẹ́yìn ẹgbẹ́ òṣèlú dẹ̀rẹ̀, ìyẹn ò sọ pé bóyá ọ̀tá. Ok, ẹ̀yin lọ́ọ́ tó fún ẹgbẹ́ òṣèlú kan, èmi tó sì bò mí. Ebi tá a bá ti jọ tẹ̀ka síbẹ̀, ebi ẹni tó bá wọlé, ebi kálukú máa wọlé ni.
Dèdè ẹ̀ ni ó ti tán nù.
Ìyẹn ṣe awádìí kí èèyàn mọ́ kíra wọn mọ́. Àwọn tẹ́ ẹ dìbò fún gan, wọ́n ń kíra wọn.
Bẹ́ẹ̀ni.
So mo á ṣàlàyé fún mọ́mí ẹ̀, mo ní tó ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ibi tí èrò bá ti pọ̀ tàbí ibi tí àwọn èèyàn kan bá ti ń kóra wọn jọ, kò sí bí ẹ ṣe ní máa rí èrò ọkàn tó máa máa yàtọ̀.
Tó máa máa yàtọ̀.
Ṣé ó wá possible kéèyàn 100 dúró síbi kan, kó wá jẹ́ pé tí wọ́n bá sọ̀rọ̀, kó wá jẹ́ pé ojú kankan náà gbogbo wọn dẹ̀ máa ronú sí? Níjẹ́ babjẹ́.
Bàbá.
Kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀ o.
Kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí
So ṣùgbọ́n kí ẹ̀yin tó jẹ́ pé justice gangan lẹ̀ ń dún lẹ̀ ń wá, a dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ rédíò wa débi wípé tá a bá dìjọ rò gígùn ló máa ń gún. A ti máa ń sọ lórí ètò pé kódà kàrẹ́ tó ní opinion tó yàtọ̀, ìgbà èyí tí mo máa ń like ní ọ̀rọ̀ Ọ̀túnba Abdullahi nìyẹn. Wọ́n lè ti rí èèyàn bíi 10 kan ti sọ̀rọ̀ lọ sí apá àbìkan ẹ gbígbà tó bá dẹ̀ wọlé, wọ́n lè ní Aláàjì, opinion tọ̀dọ̀ tèmi máa yàtọ̀ o.
Ó máa yàtọ̀.
Ṣé ẹ̀dẹ̀ pé tó máa ń mú ètò dùn òun náà ni pé nígbà tí gbogbo wa bá kan sọ kankan náà, kódà kò jẹ́ pé opinion yẹn gan ò tiẹ̀ da, ó yẹ kéèyàn tiẹ̀ rò opinion ẹnìkan tí yóò yàtọ̀.
Tó máa yàtọ̀.
So òun la fi máa appreciate gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ torí pé bóyá àwọn tí ó surround Mohbad wọ́n ń ṣe mọ̀nàmọ́ná, ẹ̀ torí ẹ̀ jẹ́ kí ìjà ó ṣẹlẹ̀. Ẹ ò gbà mí wà tí pé tá a bá ṣe ètò míì tán báyìí, ẹlòmíà pè mí, "Aláàjì, tá ẹ sọ lọ́sàn-án yẹn, báyìí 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 ló ṣe rí." Wọ́n á dẹ̀ fún mi evidence tí wọ́n fi sọ̀rọ̀ yẹn.
Wọ́n fi sọ̀rọ̀ yẹn.
Lọ́fi máa gbé bàbá àdìjọ́ kejì alè lórí program ká tó change ọ̀rọ̀ yẹn padà. Bí mo ṣe receive message màmá yẹn tán, bẹ́ẹ̀ náà làwọn èèyàn kan pè mí. Òun làwọn èèyàn kan sọ pé ǹjẹ́ mo mọ̀ pé ọ̀rọ̀ Wùmí tó ń trend lórí social media yẹn, màmá yẹn ní ǹjẹ́ mo mọ̀ pé Wùmí ṣe mistake. Ok, silent watcher, ok, mi alájà Olúwa lè ṣe tèmi Lambo láti Amẹ́ríkà. Ok, mi ti dárúkọ wọn tẹ́lẹ̀, but wọ́n rí pé mi dárúkọ yẹn, wọ́n tó torúkọ yẹn send padà.
Ẹ káàbọ̀.
Akíkpẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Now, wọ́n ní ìjà àmọ̀pọ̀rọ̀ Wùmí tá a treat lánàá, mo fẹ́ káwọn èèyàn wà stand by láti jẹ́ pé kán bá wa dá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó bá ti kọjá ọ̀rọ̀ ẹnìkan, ó ti di ọ̀rọ̀ gbogbo ayé nìyẹn. Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ kan tí mi lè gbàgbé, ìkan lára àwọn comedian yẹn ni. Ó lẹ́ni tó bá fẹ́, ẹni tí ò bá ní family, ẹ mọ̀ bóyá gbà tí wọ́n bí onítàn, bóyá ti gọ́tà ni wọ́n gbé sí, tí ò dá yẹ ẹ mọ̀, tí ò dá bàbá ẹ mọ̀, débi pé yóò ti àwọn adábúrò yá bá búrò bàbá mọ̀. Wọ́n ní tó bá fẹ́ ní family lénìí, ìwọ ṣá lọ sórí TikTok, wá ju ìṣòro kan lẹ̀ pé ìṣòro kan bá ẹ̀, ó tètè ràn family tí ó support ẹ̀, ó dẹ̀ ráwọn tó máa hate ẹ̀.
Wàá rí ẹbí.
Nítorí náà, tán bá lólùfimọ̀ sọ pé still on top. Àbòsí ò sí ń bẹ̀, àwa sì wà lákọ̀ṣàlàwà bí ìbọn. Gbogbo ogun Jẹ́ríkò tó takú sọ́nà òun láti wó.
Òun láti wó.
Láyé tá a wà yìí, ìṣòro táwọn èèyàn ń kojú oríṣiríṣi ni. Kí ló dàbí kí Mohbad ó jí kó kàn sọ pé prank ni gbogbo nǹkan tá à ń rí láti jẹ?
Ìdùnnú ni.
Òun gan máa fi yẹn mọ́ ta ló ta ta lọ rẹ̀.
Rẹ̀.
Wọ́n ní ọ̀rọ̀ Wùmí tó ń fly káàkiri, àwọn kan pè mí, wọ́n láwọn ń ta àwọn tí Wùmí làwọn o.
Wọ́n ní kí Wùmí dẹ̀ parọ́ ju àsìtánì lọ. Mo lẹ́yìn náà mọ̀ pé àsìtánì ń parọ́. Wọ́n ní àsìtánì ń parọ́. Wọ́n ní kí Wùmí tó parọ́ ju àsìtánì lọ, wọ́n ní ti Wùmí làwọn ó sì máa ṣe ń tà wọ́n. Ok, the same thing tá a ti máa ń sọ fáwọn yẹn náà, mo sọ fáwọn náà. Mo ní tẹ́ ẹ sọ yẹn sìn, tabarẹ́ tó sọ pé ẹ títẹ̀lé tẹ̀ntẹ̀lé Wùmí ò dáa, mo ló ń tàn gangan ni ò dáa. Mo ní because opinion tọ̀dọ̀ ti yín nìyẹn. Wọ́n wá ní ọ̀rọ̀ tí Wùmí sọ tí gbogbo èèyàn ń gbé káàkiri, wọ́n náà fẹ́ sọ fún wa pé mistake ni o. Wọ́n ní slip of tongue òun nìkan tó ṣe Wùmí. Mo ní ẹ ṣe kú sọ fún Wùmí gangan fúnra rẹ̀, kó ṣe fídíò, kó fẹnu ara rẹ̀ kó sọ fún gbogbo ayé pé ọ̀rọ̀ tó ń sọ pé àwọn daddy Liam ni wọ́n pa Mohbad, kó kúkú sọ fún gbogbo ayé, kó ká dẹ̀ wo nǹkan tí àwọn ayé máa sọ láàrin òun àtàwọn ayé, káwo tí wọ́n jọ sọ fúnra wọn. Wọ́n bá ní tó wọ́n ní kó dílé bá gbọ́rọ̀ lèèyàn ṣe máa ń sọ létí
ọmọ ẹ̀.
Létí ọmọ ẹ̀. Wọ́n ní so wọ́n ní bó ṣe jẹ́ òun làwọn ṣe sọ yẹn ìpè Wùmí, ọ̀rọ̀ tó sọ pé àwọn daddy Liam ni wọ́n pa Mohbad, ṣe é pé gbogbo àgbáyé ó ti fẹ́ explode fún statement yẹn pé à Ta ni àwọn òtún ni ta tún ni daddy Liam tó pa Mohbad?
Statement yẹn lágbára gan.
A dẹ̀ ti gbọ́ lóríṣiríṣi náà. Wọ́n ní Mohbad kan ló sọ ọmọ lórúkọ, wọ́n náà bàbá Mohbad kan ló sọ ọmọ lórúkọ.
That is it.
Wọ́n ní so fúnra ara ẹ̀ àtàwọn kan, ṣùgbọ́n bí téèyàn ò bá ti sí àti nǹkan tójú èèyàn ò bá tó, ó kàn máa ń sọ̀rọ̀ sọ́ngbà mí. Lórí ọ̀rọ̀ tí wọ́n sọ ìyẹn jẹ́ ẹyọ kan inú ọ̀rọ̀ tá a fẹ́ treat. Kí lẹ rí sí i? Ṣé kí gbogbo èèyàn kúkú accept àbí kan agree pé wọ́n ní mistake ní, pé slip of tongue ló bá wù mí, pé wọ́n ní kò mean ẹ̀ pé bàbá Liam kankan bẹ́ńbì kankan, wọ́n ló ṣe mistake sọ̀rọ̀ yẹn ni? Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn èèyàn padà sórí ọ̀rọ̀ Sunday Igboho, wọ́n wá dá padà pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, pé ńgbà Sunday Igboho ń sọ̀rọ̀, ní tí gbogbo èèyàn ń sọ ni pé ẹ ké sí gbogbo àwọn ọba àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá kan bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, ìyẹn Tinubu. Wọ́n ní bẹ́ẹ̀ náà làwọn tó ṣe fẹ́ dá ọ̀rọ̀ yìí padà, ipa àwọn ò ní torí péjọba ò tí ì ṣe nǹkan kan láti ìjọ yìí. Wọ́n ní kí gbogbo wa ó bẹ̀rẹ̀ ká tó máa ké sí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé kí Tinubu mọ̀mọ́ lajúlẹ̀, pé tó bá di àsìkò campaign, wọ́n ní kò ní ya Tinubu lẹ́nu pé a lè rí nínú àwọn political opponent tó jẹ́ pé wọ́n lè fi ọ̀rọ̀ Mohbad campaign, ìpè ikú tó pa Mohbad, ṣé bẹ́ẹ̀ rí pé àwọn APC ò fún yín ní ìdájọ́ òdodo lórí ẹ̀, àwa ẹgbẹ́ kinní kan ṣe kinní kan, àwa máa fún yín ní ìdájọ́ òdodo. Ìyẹn dàbí ìmọ̀ràn kejì tí mo tún receive. Wọ́n ní ká pariwo fún Tinubu pé kò ná wọn ní nǹkan kan láti fún Mohbad ní ìdájọ́ òdodo. Àwọn tó dẹ̀ lọ́wọ́ nínú ikú ẹ̀ kán lè mọ̀ pé irú ẹ̀ ò dáa, kán má bàa ṣe bẹ́ẹ̀ mọ̀ ń gbà míì. Wọ́n ní káwọn tó jẹ́ political opponent kán má bàa lò ó láti fi sọ̀rọ̀ against ẹ̀. Tó níta ni agbéyẹ̀wò ni pé ìjọ tó torí láti ṣe bẹ́ẹ̀.
Lójú torí lọ o, ó ju ìtorí lọ.
Ǹjẹ́ lóòótọ́ ni pé a tún lè padà ká tó ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bá a ṣe ti pè wọ́n rí? Ṣe ìpín tó tó gbàtọ̀ ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, kò fẹ́ sí ariwo tá a ti pa, kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ tá a ti sọ. Àwọn tó wá pè wá ní ṣé mo mọ̀ pé tẹ́ ẹ bá ń pe ẹnìkan tètè ẹ̀ di ẹ mọ̀ tẹnumọ́ ni o.
Ẹ máa tẹnu mọ́ ni o.
Wọ́n ní ẹni tó bá jẹ́ adití, ẹ mọ̀ pé gbogbo ni lágbájá lágbájá lágbájá. Wọ́n nígbà tẹ́ bá pè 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 pè, yóò gbọ́.
Ọlọ́mọ yẹ kí wọ́n pè pa.
Tó ọ̀rọ̀ rẹ o, wọ́n dẹ̀ ní ká forí ọ̀fẹ́ yẹn tó pariwo gómìnà because wọ́n lọ́rọ̀ yẹn ti lọ́ mọ́ra wọn. Màmá yẹn ní àwọn yẹn kàn ń pariwo Sanwó-Olú. Wọ́n náà mọ̀ pé Sanwó-Olú ò lè dá ṣe nǹkan kan àfi nǹkan tí Jagaban bá fún láṣẹ láti ṣe. Wọ́n ní Tinubu, wọ́n ní Sanwó-Olú ò lágbára láti lè sọ pé bóyá ó fẹ́ dáṣẹ pa fúnra wọn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tó ẹ̀yin ara lé, àtọ̀rọ̀ Tinubu tí wọ́n ní ká tún face, ká tún máa pariwo lórí ikú Mohbad, àti ọ̀rọ̀ tí Wùmí tán ní slip of tongue ní nǹkan tó ṣe é, pé àṣìsọ ọ̀rọ̀ ló sọ. Kí ni nǹkan tí a rí sí méjèèjì náà? Ǹjẹ́ ó tó torí ṣé a lè sọ pé kí gbogbo wa agree pé lóòótọ́ Wùmí ṣe mistake pẹ̀lú statement yẹn ni? Ṣé lóòótọ́ ni pé kí gbogbo wa ká tó face Jagaban, ká tó sọ pé yẹn la fẹ́ máa sọ sí? Tó ẹ já mú ọ̀rọ̀ yẹn ká gbé yẹ̀wò láti ibẹ̀, ká fojú sùnùkùn wò ó.
Ojú sùnùkùn la máa fi wo orú ọ̀rọ̀ yìí.
Ẹ kúlé lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ará ilé pátápátá, ẹ kúlé lẹ́ẹ̀kan sí. Àwa kì í yín àṣeyín pẹ̀lẹ́, àjẹkọ́jẹ́ pé bí a ṣe wà yìí, bí a ṣe wà yìí, a ò.
Ẹ jẹ́ àlọ́ straight sórí ọ̀rọ̀ yẹn. Kọ́ bá wọlé.
Ọ̀rọ̀ yẹn náà Ni, bẹ́ẹ̀ ni, bí a ṣe wà yìí, a need láti máa gbà bí ẹni gbàgbà ọtí láàrin ara wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bóyá slip of tongue ni o, bóyá mistakenly ni o, the main thing is tẹ bá nífẹ̀ẹ́ Wùnmí, kò nídìí kẹsẹ̀ máa wá pé kẹ máa sọ pé ẹ fẹ́ wábi tí ó fẹ́ torí bọ̀ nígbà tí àṣírí bá ń tú. Alájì, tí nǹkan ò bá sí níbẹ̀, tí nǹkan ò bá sí níbẹ̀, tí nǹkan ò bá sí níbẹ̀, mo tuntun sọ, tí nǹkan ò bá sí níbẹ̀, ẹ lè sọ pé ó wà níbẹ̀ láéláé. Èèyàn lè ṣe mistake ẹ̀. Owó tí ò bá sí lọ́wọ́ èèyàn, èèyàn lè sọ pé ó wà. Ẹ wá ní ká live nǹkan ẹ̀, ká accept pé slip of tongue.
Wọ́n ní kò mí nẹ̀ pé tó sọ yẹ pé.
Báwo ni ò ṣe ní mean ẹ̀? Ok, so definitely gbogbo àwọn ọ̀rọ̀ tó ti ń sọ, kákó accept pé kò mean ẹ̀, pé kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀. Wọn ò ní wò from that aspect. Tẹ́ bá ní kò mean ní sentence tó sentence kékeré tó sọ yẹn, then gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ látijọ́ ọjọ́ yìí, then kò mean ẹ̀, because inú critical issue, serious issue láti mú ọ̀rọ̀ yìí jáde. Ọ̀rọ̀ tó serious ló ń sọ, ó wá make statement, ẹ wá ní kò mean ẹ̀, kò mean ẹ̀. À ń sọ̀rọ̀ péyàn kú.
Ìyẹn tí bàbá ọmọ tó ló dákọ̀ ẹ̀ ni o.
Tí bàbá ọmọ Ẹ mọ̀mọ́, à ń sọ̀rọ̀ péyàn kú, à ń sọ wípé ó ń ṣàlàyé ara ẹ̀.
Wọ́n
Alájì, mi ò mọ̀ bóyá ń get point mi. Ó ń ṣe àlàyé ara ẹ̀ pé báyìí kàṣà báyìí káwòdì lórí murder case. Ó wá ṣe mistake, ọ̀rọ̀ jábọ́ lẹ́nu ẹ̀ wípé wọ́n sọ wípé even gan wọ́n sọ wípé àwọn daddy Liam Ló pa Mohbad.
ló pa Mohbad.
Ẹ wá ní slip of tongue. Fẹ̀kàn tẹ́lẹ̀ òun tí kò bá ṣe pé bóyá ó ní nǹkan kan nínú, ṣé ó tún lẹ́lòmíì lẹ́yìn Mohbad ní tó ń fẹ́? Tí ò bá ní, kò possible kí slip of tongue jáde. Alájì, ẹni tó mú ọ̀rọ̀ yìí wá, wọ́n rí sọ, ó possible kò jẹ́ slip of tongue, but tó bá jẹ́ pé slip of tongue ní, Alájì, ibẹ̀ ẹ ló ti máa correct rẹ̀. Alájì.
Pé bó ṣe sọ̀rọ̀ yẹn tàbí.
Bó ṣe sọ̀rọ̀ yẹn tán, bó ṣe sọ sentence yẹn tán, sentence yẹn, ó máa reframe ẹ̀ padà. Alájì, kò reframe ẹ̀ padà o, so definitely ó mọ nǹkan tó ń sọ.
Bọ̀ ṣé àwọn àròkè bóyá òun náà lòun náà wọn pé kán wá tó sọ pé bóyá tá bá ti bóun sọ bẹ́ẹ̀, bóyá máa clear.
Ẹ bóyá òun ni o, bóyá òun kọ́ ò ṣe mọ̀ pé àwọn ẹni tó wá, wọn ò declare fún wa.
Wọ́n ní Ẹ àwọn kan sọ pé àwọn kan jẹ́ kan lára àwọn Wùmí supporter. Wọ́n lọ́rọ̀ tí Wùmí sọ táwọn èèyàn gbé káàkiri yẹn, wọ́n láwọn ò ní fẹ́ ká bá wọn gbé kiri o. Wọ́n nítorí pọ̀rọ̀ tó sọ kò mínì pé torí Mohbad ló ṣì bímọ fún lọ́dọ̀ tàwọn bá ṣe rí ọ̀rọ̀.
Ẹ Alájì, wọn ò wá jáde tán ni, wọn ò jáde tán ni. Ó yẹ kí wọ́n jáde tán kó jẹ́ ká mọ̀ wípé ṣé Wùnmí ló sọ fún yín pé slip of tongue ni, kóun fúnra rẹ̀ wá debunk ẹ̀ náà.
Torí èmi reply yẹn fún ẹ náà, mo ní ẹ̀ẹ́dẹ̀ sọ fún kún gẹ́gẹ́ ṣe fídíò.
Kó ṣe fídíò, kó wá debunk ẹ̀.
Wọn lójú ń tì pé kò mọ bó ṣe máa tọrọ yẹn sọ ni.
Àwọn kan tiẹ̀ ní pé AI ni, which is not AI lélẹ́yìí, eléyìí ò ṣe AI.
AI ni.
Ní ọ̀rọ̀ yẹn.
Ṣé AI kan náà tún jẹ́ Wùmí ni?
AI ń sọ Yorùbá, kò sí nǹkan tí AI ò ń ṣe ń sìn pé wọ́n máa clone, wọ́n clone wọn ẹ̀ fi sọ ni. Aláàjì, eléyìí ò ń ṣe pé bí wọ́n clone àbí ó sọ
Wọ́n ti ẹ̀jẹ̀ sọ̀rọ̀.
Ó sọ jáde.
Wọ́n ti ẹ̀jẹ̀ sọ̀rọ̀ yìí àìná àti ẹ̀gbọ́n yẹn.
Ó sọ jáde fúnra rẹ̀, but ibẹ̀ yẹn tí should in case of anything tó bá jẹ́ kó ṣèṣì ni, ó máa ti reframe ẹ̀ pé ah, n tóun sọ lélẹ̀, ó máa reframe ẹ̀ níbẹ̀ yẹn. But for her not to reframe it, ó mọ nǹkan tó ń sọ. Ẹ má jẹ́ ká máa cover tí ò yẹ ká máa cover. Ẹ wá ti wà lẹ́nu kínní láti bí almost one year 9 months, getting to 10th month and all those things. Ó ti lọ bí ọdún 2, ó ti lọ sí 24 months. Ibi tá a bá ti wá rí ìmọ́lẹ̀ ń bẹ̀ báyìí, ẹ ṣàfẹ́ sọ́ di òkùnkùn mọ́yàn lọ́wọ́. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn, Alájì, torí pé à ń try àti cover so many bad things ni ò jẹ́ kí Nàìjíríà move forward. Alájì, ní àná a sọ̀rọ̀ olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni.
Mo fomi joro ọ̀rọ̀ nípa kíní ẹ̀ pẹ̀lú èèyàn kan ní àná. Ẹni ẹ̀ dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé DJ Babs, mo ń padà bọ̀ sórí ọ̀rọ̀ Wùnmí o.
Ó yé mi.
Wọ́n ní DJ Babs, ṣé tó bá jẹ́ wípé a fẹ́ wò dáadáa lóòótọ́ nílẹ̀ Nàìjíríà, ta fẹ́ wò dáadáa nílẹ̀ Nàìjíríà tá a wà yìí, gbogbo àwọn Boko Haram tí wọ́n mú lọ́jọ́ kìíní àná ńkọ́? Wọ́n ní wọ́n gbé ẹ wọ́n fún wọn ní pardon, wọ́n lọ fún wọn ní reform, wọ́n tún dà wọ́n pọ̀ mọ́ bo mọ́ àwọn sójà. Àwọn tẹ́ ẹ mú, tẹ́ mọ̀ pé wọ́n ṣiṣẹ́ ẹbí olóyè Sunday Igboho máa ṣe nǹkan tí ò dáa. Kí ló dé tí wọ́n ṣe fún wọn ní presidential pardon? Kọ́dà ni ó dáa o, àti nígbà àjìjàgbara ni ìwọ náà wá padà pọ̀ mọ́ sójà o. Ó ṣe jẹ́ pé àwọn Haúsá nìkan lórí yẹn, ṣe bọ́ ọmọ Yorùbá ni olóyè Sunday Igboho, but àwọn èèyàn ò ní rí yẹn, àwọn èèyàn ò ní rí yẹn pé kó sọ pé kí wọ́n lè ṣe the right thing. Kí ló wá dé tó jẹ́ wípé nílẹ̀ ẹ̀ àwa Yorùbá yìí náà ni the same person a ti máa rí wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ò dáa, ojú ọ̀nà rèé, àdẹ̀sọ́ digbó mọ́ra wa lọ́wọ́ fúnra ra wa. Tó bá wáyà, a máa kígbe pé ìjọba ò dá wa lóhùn, ìjọba ò take wa serious. Ẹ wo irú statement yìí, ṣé tí ò bá ní anybody, ṣé irú statement yìí lè jáde lẹ́nu ẹni tí ò ní ẹlòmíì lẹ́yìn Mohbad? So definitely there is something to it. Ẹlò nǹkan míì wà lẹ́yìn ẹ̀, Alhaji, tá bá wò dáadáa, nǹkan míì wà lẹ́yìn ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe jáde. Nísìnyí ọ̀rọ̀ ti jáde, wọ́n ti bá explain ẹ̀. Òun ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn wípé nílé ayé yìí, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, kí sọ̀rọ̀ sọ̀rọ̀ kó ṣọ́ra, torí tó bá believe pé mọ̀rọ̀ sọ, àwọn kan wà wọ́n mọ̀ ọgbọ́n ju ẹ̀ lọ. Bí wọ́n ṣe ló mọ̀rọ̀ sọ làwọn kan ṣe wà tí wọ́n mọ ọ̀rọ̀ gbọ́, wọ́n á dẹ̀ tú ọ̀rọ̀ ẹ palẹ̀, wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ kó ń tọ̀hún mọ̀ pé ntọ́rọ̀ ẹ tó túmọ̀ sí rè, ntọ́rọ̀ ẹ túmọ̀ sí rè. Wà wá bọ̀tà, wà wá ní ibi bí wọ́n ṣe túmọ̀ ẹ̀kọ́ nìyẹn. Kò possible. Tó bá gbọ́n tó gbogbo, tó bá gbọ́n ju gbogbo èèyàn lọ, ó lè gọ̀ ju gbogbo èèyàn lọ láyé yìí. So tó bá wá jáde, tó bá sọ fún wa wípé ẹ slip of tongue ni, kò possible. Nígbà tó ti sọ yẹn ló ti máa correct ara ẹ̀, Alhaji.
Aki Mr. Kọ́láwọlé Ṣètò káàbọ̀ láti UK.
N tó mu tí ò fi correct ara ẹ̀, so definitely ó mọ nǹkan tó ń sọ. Ká ní pé ìlú tá a wà tó jẹ́ wípé ó ti ẹ òfin ti ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ ni, irú yẹn gan ó ti fi rope ara ẹ̀ náà, ó ti fi rope ara ẹ̀.
Anéyàn jalè, ó lóun ò jalè, wọ́n sọ pé kò jalè, kò jalè. Ó wá ní pé ẹ ká ní pé bàbá sàlẹ̀ ń wà lára ń dì ní. Definitely òní bàbá sàlẹ̀, ó dẹ̀ dúró lórí wípé o ò ṣe nǹkan tó ní pé o ṣe. Alájì, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí kọjá ká mọ̀ tó bá jẹ́ wípé Wùmí ló rán wọn níṣẹ́ yẹn, pé Wùmí ti àti bá Wùmí sọ̀rọ̀ o, Wùmí sọ fún wa wípé kó dẹ̀ fi evidence sí pé n tó sọ lélẹ̀, kó má jáde, kó má sọ, kó má ok sìn àwọn ń jà, because mo mọ̀ pé ṣe tí wọn lọ́wọ́ á jẹ́ fún yín, Alájì.
Wọ́n ní Wọ́n ní supporter ìlànà.
Iṣẹ́ Wùmí. Ẹ supporter ni wọn. Iṣẹ́ tí Wùmí kọ́ lọ́wọ́ á jẹ́ yẹn, kí Wùmí jáde lọ́la sí kó ní òun understand nǹkan tó òun sọ, pé lóòótọ́ lòun sọ, pé kì í ṣe slip of tongue.
Ó kà jẹ́ pọ̀rọ̀ tẹ sọ iṣẹ́ ìbò ti ṣẹlẹ̀ láyé.
Ó ti ṣẹlẹ̀ rí. Òun Èyí tí mo rántí nìyẹn tí mo fi ní ẹni tí wọ́n ń gbèjà ń sìn lè jáde lọ́la ń sìn kó ní òun mọ̀ pé òun sọ, òun dẹ̀ lòun sọ, òun mọ̀ nǹkan tó òun sọ.
Láyé òun àti Kàrímọ́. Torí ṣe pé ọ̀rọ̀ tẹ́ sọ ilé tó mo rántí pé láyé rẹ̀ ọ̀rọ̀ Kàrímọ́ ó ti ṣẹlẹ̀ rí, tí Kàrímọ́ ní Mohbad ó kó infection Wùmí.
Ó kó infection. Ó ní kọ́ ní ó ní.
Tí Wùmí fi ní rárá o, kò kó infection orí tó wọn.
Níwọ̀n ó lè dọ̀lá sí ẹ, òun ni mo sọ pé àwọn tí wọ́n believe ń pa àwọn ń fight fún yẹn, kó try as much as possible kó gbọ́rọ̀ látẹnu ẹ̀, kó gbọ́rọ̀ láti ẹnu ẹ̀. Tí wọ́n bá gbọ́rọ̀ látẹnu ẹ̀, tó bá gbọ́rọ̀ látẹnu Wùnmí wípé ok, slip of tongue ni, ẹ̀hẹ́n.
Tó jẹ́ kó ló sọ fúnra ẹ̀.
Tó jẹ́ pé òun ló sọ, ẹ̀hẹ́n. Torí lè dọ̀là sí àwọn ń decide pé àwọn fẹ́ gbèjà ẹ̀, wọ́n ń sọ wípé slip of tongue ni. Òun lè jáde lọ́la ní kó ní kì í ṣe slip of tongue, òun mọ nǹkan tóun sọ. Kó dẹ̀ bá wọn twist ẹ̀, ọ̀rọ̀ àti wá pín sí méjì. Tàwa la fẹ́ dìmú kó sòtọ̀rọ̀, ó ń parọ́. So kọjọ kó jáde kó sọ̀rọ̀
fúnra wọn.
Fúnra wọn pé kó bá Wùmí sọ̀rọ̀.
ìyá àti Wùmí.
Bẹ́ẹ̀ ni, kí Wùmí jáde kó sọ̀rọ̀ fúnra rẹ̀, kó ní òun mọ nǹkan tóun sọ, àbí kì í ṣe bẹ́ẹ̀ ni nǹkan tóun sọ kì í ṣe nǹkan tó mìíràn o. Ẹ̀hẹ́n. Àmọ́ tí ọkọ bá dìde tó dúró wípé òun fẹ́ gbèjà ẹ̀, ó ń ṣe mistake o. Lọ́dọ̀ tèmi, ẹni yẹn ń ṣe mistake.
Ok, lórí ti Wùmí ẹ̀ka mọ̀ pé yẹn ti kúrò ń bẹ̀ nìyẹn. Dẹ̀ nípa ọ̀rọ̀ bàbá Tinubu táwọn èèyàn ní ká face wọ́n, mo rántí pé wọ́n sọ̀rọ̀ bàbá nìkan, wọ́n tún padà sórí ọ̀rọ̀ Ṣèyí Tinubu pé gẹ́gẹ́ bí ìkan lára àwọn youth ọ̀nà yìí kí Ṣèyí Tinubu lè gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn. But àwọn tí ó mọ jinlẹ̀jinlẹ̀ nípa ọ̀rọ̀ Ṣèyí Tinubu nínú politics, àwọn dá ọ̀rọ̀ yẹn padà síbi pé ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn Ìyábọ̀ Òjó kankan ni wọ́n mọ̀ Ṣèyí Tinubu, pé definitely kò dẹ̀ sí bí ọ̀rọ̀ bá wà lọ́dọ̀ Ìyábọ̀ Òjó àti gọ́ọ̀mẹ̀ntì Lagos State àti gọ́vnà àti Ṣèyí Tinubu, wọ́n ní gbogbo wọn ní Ìyábọ̀ Òjó mọ̀ àtàwọn èèyàn míì.
Lagos State.
Wọ́n ní sọ wọn jẹ́ kọ́rọ̀ yẹn ó fly, but yóò wá lọ kò lọ, kí ni nǹkan tá a lè sọ? Àbí ká sọ pé ọ̀rọ̀ wo la lè sọ fún Ṣèyí Tinubu àti àti ẹni tó jẹ́ dádì ẹ̀ tó jẹ́ Jagaban?
Kò sí ẹni Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, ẹ má jà parọ́ tanra wa o, ẹ má yẹ ká parọ́ tanra wa. Political party, àwọn party tó bá mọ nǹkan tó ń ṣe, wọ́n lè lo against, wọ́n lè lo kíní yìí against Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n lè lo against wọn, àmọ́ problem tó wà bẹ́ẹ̀ náà ni wípé sáwọn èèyàn máa accept ẹ̀. Ṣẹ́rí, Ṣèyí Tinubu ó mọ everything tó ń ṣẹlẹ̀, kò lè lóhùn ò mọ tó ń ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ ẹ̀ ń gbọ́n nǹkan fún wa lówó.
Ó fún wọn lówó.
Ó fún wa 15 million gbà tí ọgbà kọ́kọ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó dẹ̀ jẹ́ deputy governor Lagos State gan tó lọ kí wọ́n lé gbà yẹn táwọn Ìyábọ̀ Òjó gbé lọ bá wọn lé àwọn ìyá Mohbad àti Wùmí náà.
So definitely.
So ṣé kò ṣe pé bóyá àwọn ìjọba ìpínlẹ̀ Èkó máa rò pé ìbọn ti ṣe ojúṣe tàwọn gbà tó kú, deputy governor ti wá, ó ti fún ọ lówó, Ọmọ Tinubu náà fún wọn lówó, pé so kílẹ̀ tó wá ń retí lọ́dọ̀ àwọn, ṣé kò lè rí bẹ́ẹ̀ àbí kílẹ̀ ní?
Ti fún wọn lówó. Alájì, ó lè rí bẹ́ẹ̀, torí ibi tí ó wà yìí, a ní pé justice là ń wá, kì í ṣowó là ń wá. Tó bá jówó là ń wá fún, a mọ ibi tó yẹ ká lọ, a mọ nǹkan tó yẹ ká ṣe. Àmọ́ táwọn ò bá wá rí ní rí wípé wọ́n lè lo against àwọn, ipe bóyá wọ́n lè lo against wọn fún campaign and any other thing, èmi ń sọ fún wọn lénìí wípé wọ́n lè lo against wọn. Àmọ́ problem ta ní ni wípé sẹ́nu wa kò débi wípé tí wọ́n bá lo against wọn, ṣá lè stand the ground wa wípé àwọn tí wọ́n lò yẹn, ṣáwọn náà ready àti gba justice fún. But torí kọ́ má bàa fi tarnish iṣẹ́ tí bàbá ẹ̀ tí Tinubu ń ṣe lábẹ́lẹ̀, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kó jókòó, kó ronú sí i.
Ìyẹn
Tinubu àti gómìnà Èkó, lóòótọ́ outgoing ni wọ́n.
Wọ́n tiẹ̀ ní ti gómìnà kò tiẹ̀ lé ná, wọ́n ní nǹkan tí wọ́n ní nǹkan tí Tinubu bá nìkan ṣe náà ni wọ́n á ṣe.
Ṣé mọ̀ pé tí wọ́n Lọ́ máa ṣe.
Wọ́n ní ká mọ̀ pé Sanwó-Olú ò jẹ̀bi. Ìtàwọn èèyàn ń sọ nìyẹn pé wọ́n ní Sanwó-Olú ò jẹ̀bi, pé kò lágbára àti ṣe nǹkan, àfi nǹkan tí Jàgàbá ní kò ṣe.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣe bóun ní governor Àwọn kò gẹ́gẹ́ làwọn máa pariwo.
Ṣé bóun ni gómìnà Èkó? Tí wọ́n bá máa bẹ̀rẹ̀ uprising sí, tí wọ́n bá máa bẹ̀rẹ̀ problem, àtìkó ló ti máa bẹ̀rẹ̀ wàlájì. Tí wọ́n bá máa bẹ̀rẹ̀ anything, tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ látẹ̀kó, ta ni gómìnà Èkó? Ta ni gómìnà Èkó? So lóòótọ́, àwọn lè wùwà wípé gómìnà Èkó lè wùwà wípé òun kò ń òkúkú lọ mọ́. Wọ́n dẹ̀ lè lo kinní kan fi gba Èkó mọ́ wọn lọ́wọ́. Sẹ́mọ̀ Èkó ti wà lọ, àwọn tó yẹ pé wọ́n ti ń wá bọ́ ìfẹ́ gba Èkó gan tẹ́lẹ̀ in the first place. Inú lè bá àwọn ọmọ Èkó lóòótọ́ kọ́ ní àti rí party tó máa bá àgbà justice ń pa Mohbad yìí, kọ́dẹ̀ beat wọn hands down lórí ẹ̀. Alhaji sẹ́rí, ó dìgbà tí a bá rí Nàìjíríà lórí ti politics pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí, ó dìgbà tí ọkàn àwọn youth bá papọ̀ sójú kan wípé n tá a fẹ́ lélẹ̀.
Ọkàn ní òsì ìbàlẹ̀.
Ọkàn ni ò tí ì balẹ̀ yìí. Ẹ believe pé tí àwọn youth tó bá kóra wọn jọ, tí wọ́n bá ṣe ìwọ́de tó yẹ, tó bá yẹ lóòótọ́, tá a bá sọ wọn á ní àṣẹ ibi Nàìjíríà táwọn wà ní kíníkan kíníkan. Ẹ jẹ́ ká fún ní try.
Èyàn tiẹ̀ máa àwọn èèyàn tiẹ̀ ní dáhìn lò.
That is it.
Kódà wọ́n máa padà sórí ọ̀rọ̀ EndSARS, pé EndSARS tó ṣẹlẹ̀ ní òní.
EndSARS lóòótọ́.
Wọ́n á níbo ló já sí, pé ebi ọ̀rọ̀ pọ̀lọpọ̀ fi kú ṣèfàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, bọ̀ eléyìí kì í ṣe pé bí wọ́n fẹ́ da anything rú, bọ̀ lóòótọ́ wọ́n máa kọ́ ọlọ́pàá jáde, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ṣèbí táwọn ọlọ́pàá náà ló ti ń bá wọn yìí sìn, tí wọ́n fún wọn lówó wọn, tí wọ́n ṣe everything yìí, kódẹ̀ máa fún wọn ní green light wípé tí ẹ bá ṣe báyìí, tí a bá gbọ́ anything, election tó ń bọ̀, kẹ́yìn náà hold it against wọn, kẹ́ ló against wọn. But àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ youth, àwọn youth, àwọn ọmọ Nàìjíríà, wọn ò ní gbọ́. Alhaji, wọn ò ní gbọ́. There should be something we can hold against. A dẹ̀ lè hold ọ̀rọ̀ Mohbad against wọn, because tí everybody bá mú kíní ìsẹ́nu bí orin wípé láì ṣe pé àgbà justice fún Mohbad, ó possible kí Lagos State bọ́mọ yín lọ́wọ́. Alhaji, it can happen.
Ẹ ń pè tí ọba jọ pé lọ pé Ọlọ́run, ìbò tí wọ́n dì lọ́jọ́ kíjọ ní Ọlọ́run ló ní kọ́ mọ̀jẹ̀ pọ́jọ́ iná dìbò governor.
Bẹ́ẹ̀ni.
Bí ó bá ṣe bọ́ nìyẹn.
Alhaji, ìbò gómìnà gan tí kì bá ṣe pé bóyá.
Ẹ mọ̀ wọ́n sáré gbára mú padà ní.
Bẹ́ẹ̀.
Bọ́n ṣe ní tó ti ṣẹlẹ̀ sí presidential kí aná sáré tí yìnbọn káwọn ti ebi làwọn Sanwó-Olú fi ń lọ sí àárín agboolé tán lọ ń bẹ àwọn èèyàn.
tó ti ṣẹlẹ̀
Kódà kò jọ pé ń dọ̀bálẹ̀ ọjọ́ kan ni.
Bẹ́ẹ̀ ni.
Pé káwọn èèyàn sá lè.
Ó dùn mí pé mi ò ṣe kó mọ sí time yẹn, Sanwó-Olú á wà.
Ẹ kàn padà mọ́ fi fọ́ǹbù ni pé Sanwó-Olú wà party.
Ọmọ tí Sanwó-Olú wà.
Ẹ ní mọ̀ pé Campaign ní.
Campaign ni. Alájì.
Campaign wa fi ṣe ń tiwọn. A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o, gbogbo ẹ̀yà ara lé.
Tí a bá hold ẹ̀, tí a bá hold ẹ̀, tí a bá hold ẹ̀, táwọn youth bá, àwọn tí wọ́n wà ní Nàìjíríà tó bá really mọ̀ wípé àwọn fẹ́ is a thing tí wọ́n lè fi hold government at ransom pé 2026, 2027 tó ń bọ̀, tí care ò bá tí if care is not taken, if care is not taken, you will lose Lagos State totally to another party tó dẹ̀ máa bá wa, tó jẹ́ pé ó máa gbọ́ tiwa lórí ọ̀rọ̀ Mohbad yìí. Wọ́n lè lo against wọn. Presidency, mo mọ̀ pé Lagos State nìkan kọ́ ló lágbára lórí ẹ̀, but tó bá lose ẹ̀, tó lose gubernatorial seat yẹn, ó máa ká presidency lára. So kọ́ má wò wípé bóyá ẹ ẹ ẹ other party ò lè lo, other party lè lo against the Lagos State. Ṣẹ́rí mo ẹ ti presidency lè lo agbára wọn pé káwọn fi receipt, but governor, wọ́n lè gba seat Èkó yẹn mọ́ APC lọ́wọ́ if care is not taken, torí ọwọ́ tó ń lọ yìí, wọ́n fẹ́ gba Lagos State. Wọ́n mọ̀ pé tó bá ti gba Lagos State, àwọn ti ṣẹ́gun ẹ̀yìn federal.
Ìròyìn kan jáde ní òní lórí ọ̀rọ̀ protest tẹ̀ ń sọ yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìròyìn kan jáde tí wọ́n ní court, wọ́n nílé ẹjọ́, wọ́n ní wọ́n dá àwọn ọlọ́pàá lẹ́bi nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Lekki toll gate yẹn. Wọ́n ní court wá order àwọn Nigerian police wípé kí wọ́n san ₦10 million fine fún Lekki toll gate protesters. Ìbéèrè ni pé àwọn wo ni Lekki toll gate protesters tí ó gbowó?
Tó máa gbowó.
Àwọn wo la fẹ́ dákọ̀? Àwọn wo ni ó kù tẹ́ rí mọ́? Bọ̀ wọ́n nílé ẹjọ́ sọ pé kí àwọn ọlọ́pàá san ₦10 million fún àwọn tó protest ní Lekki. Ìbéèrè wa ni pé àwọn wo ni ó protest ní Lekki tí wọ́n máa gbowó náà?
Bẹ́ẹ̀, tó máa gbowó. Ṣé tí rí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe?
Ta ni yà jáde pé èmi?
Èmi o.
Wọ́n á kàn mú ju ẹ̀wọ̀n
Wọ́n á kàn mú ju ẹ̀wọ̀n bẹ́ẹ̀.
Lára àwọn ìròyìn tí mo rí, ìròyìn ẹgbàá lórí Sahara Reporters.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ìyẹn ní ọwọ́ federal nínú ó ṣúọ̀, kò sí ní anybody lè sọ fún mi. Wọ́n á ti ní kọ́ ẹ jẹ́ kó rí wọ́n wú. So wàwá jáde ń sìn pé àwa rèé o, àwa ta protest lélẹ̀ tí wọ́n ní wọ́n náwó gún ẹ, tí wọ́n ní náwó gún nítọ̀hún. Àmọ́ àwọn pátì tó kù, ọ̀rọ̀ Mohbad yìí tá à ń sọ, wọ́n lè lo against sitting governor tó wà ń bẹ̀, wọ́n lè lo against APC wípé tí wọn ò bá ṣe nǹkan kan nípa ẹ̀, àwọn ò táwọn bá wọlé, àwọn lè dún ẹjọ́ yẹn bẹ̀rẹ̀, tínú àwọn èèyàn dẹ̀ máa dùn torí pé we are all fighting for justice for Mohbad. Tó bá dẹ̀ ti gba Lagos State lọ́wọ́ yìí, as at this time, kí APC tó lè rí Lagos State gbà padà, ah, bóyá ó tún di another 20 years or 30 years o.
Ok, ẹ jẹ́ àpàrà sọ̀rọ̀ àwọn aráalé. Ẹ jẹ́ káwọn ìyá àtàwọn bàbá, ẹ jẹ́ ká dá sí ọ̀rọ̀ tá a gbé wá. Ọ̀rọ̀ bíi méjì àtààbọ̀ ni. A ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Wùmí sọ pé wọ́n ní slip of tongue ni, pé àwọn kan pè wọ́n láwọn ní tiẹ̀. Wọ́n ní Wùmí ò mí ní nǹkan tó sọ yẹn. Ìyẹn jẹ́ ẹyọkan. Ẹ̀ẹ́kejì lọ́rọ̀ ti Tinubu àti Ṣèyí Tinubu tí wọ́n ní ká tó padà fèsì wọn. Hello ma.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín mà.
Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Mọ́ Mẹ́kìtì.
Ẹ ṣé. Kéèṣe iná kéèṣe kékeré ìṣètò lánà ìwí kíkété ọ̀nìyàn pé á sí.
Wọ́n rí pèpèpèpèpè ẹ ń gbé kọ́ ọ nìkankan.
Ẹni wọ́n rí ta lẹni wọ́n rí mọ́lẹ̀?
Bẹ́ẹ̀ mọ ẹ máa ẹ àwa nìkan kan rì mọ́lẹ̀.
Àwa nìkan, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Aláàjì ló ń jẹ́ kan.
Mọ̀mọ́ Èkìtì.
Àti gbé. Mo ní ẹ ṣe prógráàmù lánàá, ìgbà tẹ ṣe prógráàmù Wùmí lánàá.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ ní kí gbogbo èèyàn pè sí, mo lè yàn pèpèpèpèpè, mo lè wá gbé kọ́, mo ní kí ló ṣẹlẹ̀?
Lẹ́wọ́ ni wọ́n rí ẹnìkan mọ́lẹ̀.
Wọ́n náà rí kété.
Ẹni wọ́n náà rí mọ́lẹ̀.
Ẹni wọ́n rí kété ẹmu àbí kété ẹmu àbí kí?
Mo ní kí ló ṣe yín ni mo sọ, mi kèrì ṣe yín, mi kè ṣe yín.
Wọ́n ní wọ́n rí.
Ẹni Ẹ ẹ
kè ṣe yín. Mo ní kè ṣe.
Késárì àbí kí ni? Èkìtì Ṣé Késárì ni ẹ sọ?
Mo ní kí ló ṣe yín. Mo ní kí ló ẹ Késárì kọ́ mi kè ṣe yín, mo ní kí ló ṣe yín, kí ló ṣe yín ni mo sọ.
Ẹ wò, èdè yìí Èdè yìí fẹ́ lè yé Èkìtì rẹ parọ́ fún yín. Mo gbọ́ ná bọ̀ tí mi fẹ́ mo gbọ́ ná, ṣùgbọ́n mi fẹ́ sọ.
Ẹ̀gbọ́n òun náà lẹ ṣe pé kété, lẹ ṣe pé kété ní pé wọ́n rì yàn mọ́lẹ̀ yẹn gbọ́ gan ni. Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Pé àfi ń dára wa lára yá náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Wùmí eléyìí táwọn alábàárò ẹ̀, àwọn alágbọ̀rọ̀dùn ẹ̀ tán ṣẹ̀ wá yìí, kò sọ̀rọ̀ lẹ́nu gbogbo wọn pátápátá, kò sí ọ̀rọ̀. Bọ́ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ ni Wùmí ṣe sọ yẹn. Téèyàn bá tẹ̀ mu ògógóró, bó mu ẹmu, bó mu dìgbòlùjà, bó mu gbogbo ẹ̀kan ní èèyàn lẹ́mú máa pààyàn mọ́. Tẹ́ bá kọ́kọ́ fetí balẹ̀ tẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ti kọ́kọ́ sọ pé court, court, ó fẹ́ dárúkọ pé Curtis court, ó sáré sọ pé àwọn bàbá Mohbad ló pa Mohbad.
Àwọn bàbá Liam.
Àwọn bàbá ilẹ̀ ló pa Mohbad kọ́, Curtis ló kọ́kọ́ fẹ́ sọ pẹ̀tọ́, ó sáré jump kúrò lórí ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbọ́ àárín yẹn dáadáa, padà kẹ́ lọ gbọ́ kinní yẹn dáadáa.
Ọ̀gá.
So ó mọ ikú tó pa Mohbad. Bàbá Liam àtàwọn cultist ló pa Mohbad. Tẹ́ bá dẹ̀ rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí gan, tẹ́ bá bá ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, tẹ́ bá fojú lọ bá lọ, ẹ mọ̀ pé ìgbà yẹn la ti ń sọ nǹkan méjì tá a tẹnu mọ́ náà ni pé ìṣáìdà kó sàwọn cultist ló pa Mohbad nípa drug wọn tán jọ ń gbé mọ́ra wọn lọ́wọ́. Kí lorúkọ oògùn egbò olóró wọn, pé gbogbo wọn ló jọ wà nínú ẹgbẹ́. Gbogbo tá a ti ń sọ pé ikú Mohbad, gbogbo ẹ̀ ló lọ́mọ́ra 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 wọn pọ̀. Tẹ́ bá gbọ́ nǹkan tí ìyá ẹ sábọ̀dù, program tí ìyá ẹ sábọ̀dù ṣe lé ní, ẹ mọ̀ pé ikú Mohbad, ikú ẹ̀ ò kàn tẹ̀ wá lọ́nà kan, gbogbo ẹ̀ lọ́mọ́ra wọn. Ọ̀rọ̀ gèdè kínní wọn tán jọ ń tà fúnra wọn tán bá wọn gbé, ṣe Colorado náà ló ń jẹ́, mímọ́ ilé tán ló ń jẹ́, tán bá wọn tà kiri, ìyẹn wà ń bẹ̀. Tàwọn tán jọ ń ṣeré, ó wà ń bẹ̀. Tí baba Liam náà, ó wà ń bẹ̀. Òun ló jẹ́ kíkú yẹn ráàyè tọ́ Mohbad wọlé tó yẹn. Wọ́n gang up pọ̀ lé lórí ni.
Ọ̀gá o.
Eléyìí táwọn ẹ̀mẹ̀wá Wùmí ṣẹ̀wá bá ń dìbọ́ǹkì, kò sọ̀rọ̀ kankan lẹ́nu wọn. Ìgbà tó bá pẹ́ tí gbùrú bá ti ń fa igbó, igbó á fa gbùrú. Ṣé àwọn ló wá fẹ́ bá Wùmí dìbọ́ǹkì ọ̀rọ̀ tó ti bọ́ jáde lẹ́nu ẹ̀, tó ti tàn káàkiri gbogbo àgbáyé? Kí náà ṣe fẹ́ fi dìbọ́ǹkì ẹ̀ báyìí? Tó bá jẹ́ pa níjọba tó dáa ni, evidence ọ̀rọ̀ wọ̀nyí ó ti fojú hàn, ó ti fojú hàn, ó ti fojú hàn. Bẹ̀tì àwọn ìjọba wọn ní Nàìjíríà, ìlú aríre má ṣe ìlú èrò ẹ̀yìn, wọ́n dọwọ́ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ibi tẹ́ ẹ ti mọ̀ gan pé àwọn ìjọba Nàìjíríà wọ́n involve lórí ikú tó pa Mohbad nìyẹn. Kí dẹ̀ nìdí lórí igi egbò olóró wọn tán bá wọn ń tà? Torí Tinubu òun ní bàbá àṣàlẹ̀ wọn.
Switch off.
Tinubu ní bàbá àṣàlẹ̀ àwọn gbégbògi olóró, gbégbògi olóró. A mọ̀ pé bó pẹ́ bóyá, ìmọ́lẹ̀ á tàn sókùnkùn, nǹkan tó wà nínú òkùnkùn á farahàn. A mọ̀ pé bó ṣe pẹ́ tó náà lóríṣiríṣi ọ̀rọ̀ ń jà sí. Ìgbà bá yá, ìmọ́lẹ̀ á tàn.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀.
Òkùnkùn á parí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Lórí ọ̀rọ̀ tí Sunday Igboho, mo ti ń tẹnu mọ́, ọ̀rẹ́ yín ni, ẹ̀gbọ́n yín ni. Ẹ pé Sunday Igboho níbi
Ọ̀rọ̀ tàwọn Tinubu tí àwọn èèyàn ní kí á pariwo sí kákésí yẹn kọ́ mọ̀.
Mo tì í mẹ́yẹ bọ̀ lápò ẹ. Béèrè lọ́wọ́ mi pé ṣé ó pọ̀n kó pé dúdú nìkó àbí dúdú àbí pupa.
Ok ma.
Ẹ mọ̀ pé nǹkan bíi mẹ́ta lẹ sọ kalẹ̀ báyìí, ọ̀rọ̀ tí Sunday Igboho wà ń bẹ̀, tí Tinubu wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ rí Sunday Igboho, kò ṣeré tájá bẹ́kùn ṣe. Àwọn Fúlàní ti máa kì í Sunday Igboho, wọ́n ti máa kì í ẹ̀ bá àwọn lọ́balọ́ba, bá àwọn lọ́balọ́ba bọ́n bá bẹ Tinubu, bí Tinubu bọ́n ṣe àwọn Fúlàní lápadà pa Sunday Igboho. Tọ́wọ́ wọn ò bá ràn wọ́n á yin lọ́rùn. Òun ni mo ti ṣe ń sọ fún yín kẹ́ bá sọ̀rọ̀ tí ò bá ti ṣe pé òun gan náà ti ó ti fẹ́ kú fúnra ẹ̀. Tí ò bá ti fẹ́ kú, kó padà síbi tó ti wá, kó jẹ́ kí gbogbo nǹkan kó jẹ́ kó ṣètù. Ṣé ẹ rí àwọn Fúlàní tẹ̀ ń wò wọ́n ń dáríjì yẹn, abẹ́ wọn dẹ̀ ní Tinubu wà, abẹ́ àtẹ́lẹsẹ̀ wọn ní Tinubu wà. Àwọn ló rùlù Tinubu, wọ́n kàn fi Tinubu ṣe fi gọ ẹ̀ẹ́dì síbẹ̀ ni. Bí nǹkan tí mo sọ lánàá, tó bá jẹ́ pé Tinubu ló rùlù wa ní Nàìjíríà, bọ́dà tó tì láti ọdún kẹwàá, kí ló dé tó ṣe pàṣẹ kó sí bọ́dà yẹn? Ẹ dá mi lóhùn, kí ló dé tó ṣe sí bọ́dà? Gbogbo àwọn tó jẹ president lé lórí báyìí, tẹ̀bí nà wọ́n ní pàṣán lọ́sán, tó nà wọ́n ní pàṣán lálẹ́, tó nà wọ́n ní pàṣán lóru. Wọ́n ní àìtóyè ń jẹ àbí àìtódò ń tọ̀ sí náà ṣe sọ pé kíkọ̀ǹkọ̀ díjú kò lẹ́nu bẹ́ẹ̀. Èmi ló kàn, èmi ló kàn ló ṣe débẹ̀ kó ṣàgbórúkọ pé èmi ni president Nàìjíríà bẹ́ẹ̀, kó òun kọ́ ló ń ṣèjọba. Tó bá tún jẹ́ pé òun ló ń ṣe, ṣé kò lè pàṣẹ pé kán gbẹ́ báàgò tán gbé lórí Sunday Igboho, kán gbé kúrò ní? Tó bá jẹ́ pé òun ló ń rù, ibi tẹ́ ẹ ti mọ̀ pé nǹkan méjì tí mo sọ kalẹ̀ yẹn lẹ́ ti mọ̀ pé ó tiẹ̀ pé mẹ́ta, kò ṣe pàṣẹ pé kán lọ ra gbogbo àwọn Fúlàní tó wà nínú igbó wa, tó ń kó màlúù gboko wa? Kò ṣe pàṣẹ tó bá jẹ́ pé òun ló rùlù Nàìjíríà? Ó jẹ́ mẹ́ta, ibi tẹ́ ẹ ti mọ̀ nìyẹn, wọ́n kàn fi dí gẹrẹwu síbẹ̀ ni. Lórí ọ̀rọ̀ ilé tẹ́ sọ pé wọ́n lè ló ti Mohbad pé kán máa kò kúkú sí kan tí ò lè ṣẹlẹ̀ bẹ̀tẹ̀, ṣé ìbò èèyàn náà ń kà ni? Ṣé ìbò tán dì náà ń kà ni? Ìbò tán ti dì lóru. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ kúrò ní àbí báwo náà ṣe ń pòwe o. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ kúrò léwé ẹ̀kọ́ kọlà, ewé ló kọlà sẹ́kọ̀ọ́. Gbogbo wọn, gbogbo mọ̀gbòmọ́gbò wọn tọ́jọ́ fi ń dìbò, tọ́jọ́ ń dìbò, gbogbo ẹ̀ ló yé wọn. Àbí kọ́lọ́n kó tẹ̀ gbà wá lọ́wọ́ wọn, kó ní kálukú kó wá ká máa lọ nílọ tiwa, ká kúrò lọ lábẹ́ ìjọba amúnisìn wọn, ìjọba àṣírú, ìjọba asọ́nidèrò ẹ̀yìn. Ṣé ó lè sọmọ ìkan ló kú nínú wọn láti ọjọ́ bí ìṣe tí Mohbad ṣe kú yìí kankan má ti rójú tú ẹ̀? Ìjọba àwọn ara wọn náà ń ṣe, kì í ṣèjọba ará ìlú, àwọn ara wọn. So lẹ́ẹ̀kan sí, mo sì tún tẹnu mọ́, ẹ bá Sunday Igboho sọ̀rọ̀ kó padà síbi tó ti wá, tó bá ti ṣe pé òun náà fẹ́ kú fúnra ẹ̀. Ṣé Tinubu ò ṣe pàṣẹ báyìí pé kán lọ òkú àdògán àtòkù àfà àtòkù ẹyẹ bí ọ̀kí tán pa ní ṣé Ìbàdàn náà ti pa, pé kán kókú wọn jáde? Tinubu ò ṣe pàṣẹ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ó lẹ́nu bẹ́ẹ̀? Tó bá ti ń ṣe pé òun fúnra ẹ̀ fẹ́ tọ́kú lá, kó padà síbi tó ti wá. Ilé òkúrò, ilé òkúrò, gbogbo property ẹ̀ tán gbẹ́sẹ̀ lé, bó bá bó pẹ́ bóyá wọ́n máa gbẹ́sẹ̀ wọn kúrò ńbẹ̀. Kó kàn tẹ kó ti gìjàdù fẹ́ ní ẹ̀. Ẹ̀mí tó bá ti wà láyé ló rántí ilé, tó rántí property, tó rántí ọmọ, tó rántí ìyàwó. Ọ̀rọ̀ tí mo tún fẹ́ dá sí nìyẹn. Ẹ kó ètò bẹ̀ ẹ káwọn family Wùmí sọ yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ Mohbad ló fọ̀rọ̀ sí Wùmí lẹ́nu tó ní kó lọ kà síta. Bó ṣe rí nìyẹn. Ó dà.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan ma.
Hello. Ọ̀túnba gbogbo lé.
Ẹ wò, àwa nìyẹn.
Yányán
Ẹ ń sùn lọ́wọ́ ni.
No, mi ò sọ, mo kọ Mo kàn like láti keep it cool lẹ́nu mi ò sùn.
Ọwọ́ cool, ọwọ́ cooling.
I like to keep it cool. Bí Babjé, mo kí Mo kí àyè gbẹ̀ngbẹ̀, mo dẹ̀ kí gbogbo lé.
Yes sir.
Yes sir.
First of all, concern tẹ bring up ni mo máa kọ́kọ́ dì pẹ̀lú. Ṣe rí the kind of person I am, mo yàtọ̀ gan. I know myself.
Àwa náà mọ̀ pé yàtọ̀.
Nǹkan tẹ́ sọ yẹn, èmi ò ní gbà o. What I would do is, ah, no, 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 mi ò ní gbà. Ó dẹ̀ ní reason tí mi ò ṣe ní gbà. Reason tí mi ò ṣe ní gbà is that the priority is not there. Tẹ́ bá notice, just notice, ọ̀rọ̀ wo ni a gbé wá ta discuss? Even ọ̀rọ̀ Sunday Igboho gan sef, kò sí ọ̀rọ̀ tẹ́ lè rí mi kí n máa sọ̀rọ̀, kí n máa ṣépè or something like that. We are talking about a life, ẹ̀mí tí wọ́n take, irú ẹ̀mí táwa náà ní tó wà nínú mi, tó wà nínú ẹ̀yin náà. And a rí ọ̀nà tá a fi lè ṣe kan, a rí àwọn èèyàn tí wọ́n ń ṣe àbòsí, but we cannot call them out. A lè pè wọ́n lórúkọ tó jẹ́. Tó bá ní pé mi ò ń ṣépè, I stand to be corrected. Ẹni sùúrù alájẹ, mo gbọ́ concern
Mo gbọ́ yín, mo farabalẹ̀ gbọ́ yín.
Mo tún sọ, mi ò ṣépè. Reason tí mo yẹn sọ pé mi ò ṣépè ni pé tí bá sọ nǹkan náà, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún yín yìí sìn yìí, they haven't, cause mo gbọ́ yín dáadáa, they haven't said mo sọ̀rọ̀ kan tí ò ń ṣe tòótọ́ o.
Rárá, wọn lẹ sọ tó wọn lẹ ń parọ́ irọ́ kọ́ náà.
Kò sọ pé okay, so fact ò wà important, fact ò wà important, but nítorí pé ẹ̀mí ọmọ yẹn tí ó lọ, tí a dẹ̀ ń wá justice fún, tí justice ta dẹ̀ ń wá tó dẹ̀ wà níwájú wa báyìí, so the way I am talking is more important than the real fact. Àbòsí nìyẹn náà. Àbòsí ńlá lèmi ká. Ẹ wo, ẹ bèèrè lọ́wọ́ anybody, ọmọ, nítorí Nigerian Yorùbá culture wa ló fa gbogbo eléyìí o. Ọmọ 10 years old tó bí sí Amẹ́ríkà yìí, wà láìta láìtẹ́ bá kúrọ́ níṣojú, ó máa sọ fún ẹ, kò bá jẹ́ ìyìnlẹ̀ jẹ́ bàbá ẹ, ó máa sọ fún yín pé, "Daddy, that's not true." Àwa náà lè wọ́n lè kọ́ yẹn náà. Àwọn èèyàn wá nǹkan tí mo máa ṣe lélẹ̀, nítorí èmi ò ń láàkì kí n máa dà nǹkan rú bíi tí nǹkan ṣe. Mi ò dẹ̀ trust ara mi, ó ti yẹ yín, mi ò trust ara mi wípé tọ́rọ̀ yẹn bá tún ká mi lára, mi ò ní sọ̀rọ̀, mi ò dẹ̀ fẹ́ stress ẹ̀yin náà. So tó bá ti kọ̀rọ̀ Mohbad, mo máa try láti máa gbẹ́nu mi kúrò, màá kàn máa listen nìyẹn.
Wọ́n làwọn Wọ́n lápá àtàwọn òkà káwọn Wọ́n lápá àtàwọn òkà káwọn sọ pé àwọn ò ní ṣépè fún yẹn fún lórí ọ̀rọ̀ Mohbad nìkan náà sọ o.
Mi ò ní sọ̀rọ̀ rárá kọ́. Mi ò trust ara mi, ò tọ́ ni.
Ọ̀rọ̀ Mohbad nìkan náà sọ o.
Nìkan ni. Any other thing, bí mo kẹ́ sọ fún mi pé èèyàn jí $1 billion kó, we will talk about it, but tí ẹ̀mí ọmọ yẹn ṣe lọ yẹn.
Wọ́n làwọn ò trust ara àwọn páwọn ò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́ pé ẹ̀ wọ́n làwọn ò ní parọ́, wọ́n làwọn ò ní parọ́ tà ọ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò ń purọ́, mi ò trust ara mi because a lè máa sọ kó dẹ̀ ká mi lára. So then màá ti sọ fún yín, màá ti promise gbogbo lé pé mi ò ní sọ̀rọ̀, màá lọ sọ̀rọ̀ náà. So what I will do moving forward is that màá restrict ara mi when it comes to Mohbad.
Ọlọ́rọ̀ tí Mohbad yẹ, àwọn máa wò pé okay.
Tó bá ti kọ̀rọ̀ Mohbad, Wùnmí, bàbá Mohbad, but gbogbo àwọn tó ń pè yín tí wọ́n ń complain bíi tí mo yẹ sọ̀rọ̀, káwọn náà fi ṣírò ara wọn o, káwọn náà fi ṣírò ara wọn pé tó bá jẹ́ àwọn fúnra ara wọn tó ń complain yẹn lèèyàn kan pa bẹ́ẹ̀ yẹn, ọ̀ tó bá jẹ́ ọmọ tí wọ́n ṣe wàhálà fún lèèyàn kan pa bẹ́ẹ̀ yẹn, ẹ wá rí nǹkan gidi kọ̀ọ̀kan sọ, ẹ wá ń sọ̀rọ̀ pé kíní bọ̀. Ẹ jẹ́ kí n kúrò lórí yẹn kí n, but that's just my own thing. So mi ò mo kí gbogbo lé o, just nǹkan tí mo kàn fẹ́ sọ lé nìyẹn mo kàn, that's the only thing tí mo fẹ́ sọ.
Yes, sir.
Ẹ ṣe gan.
Okay, ẹ ṣé gan, thank you very much.
Yes sir.
Okay. Hello. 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 Ó máa rí correct. A ti ṣí ojú òpó lẹ̀ o, kí gbogbo wa kájọ fi òye gbé. A ti ṣí ojú òpó lẹ̀. Hello.
Hello, Alhaji.
Hello ma, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Hello, ma.
Ẹ rà sà, Alhaji, ẹ kú ètò. Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma. Àwa nìyẹn o.
Ah, Jídé Babs, mo kí yín o, ẹ kú òun o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ sà, mo kí gbogbo ilé o. Mo kí gbogbo àwọn tó wà ní back office náà o.
Yes, ma.
Yes ma.
So Alhaji, ọ̀rọ̀ tẹ́ gbé wá lákọ̀ọ́kọ́ nípa ti àwọn tó ń sọ̀rọ̀ pé Wùnmí ó misspoke ni, wípé bóyá ó ṣe ọ̀rọ̀ sọ, inú mi dùn fún gbogbo àlàyé Jídé Babs, mo dẹ̀ fara mọ́, nítorí èèyàn ò lè máa sọ̀rọ̀ tí ó jẹ́ pé ó jẹ́ ọ̀rọ̀ ńlá tó wà wítì kí a máa sọ pé kò sọ̀rọ̀ ńbẹ. Ẹ jẹ́ hold on, àlàyé, ẹ jẹ́ hold on one minute.
Yes ma.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ, onílàákàyè o. Ẹ bá wa lọ kẹwàá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Alhaji, ẹ má bínú sà. Hello.
Ẹ àti ń gbọ́ yín mà, àti ń gbọ́ yín padà bọ̀, àti ń gbọ́ yín padà bọ̀.
Hello. Ok sir, ẹ ṣé sir, ẹ ṣé sir. So ní pé Jídé Babs ṣàlàyé ọ̀rọ̀ yẹn, inú mi dẹ̀ dùn fún gbogbo angle tí wọ́n gbé ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ni wípé báwo lèèyàn ṣe máa sọ̀rọ̀ tó wà weighty. Aláàjì, kínní ni wípé kò mọ̀ pé ọ̀rọ̀ yìí lè jáde síta, kò mọ̀ pé ohun tóun sọ yẹn ó lè leak jáde. Àwọn tí wọ́n jọ sọ ọ̀rọ̀ yẹn níbi tó ń gbé ti jọ sọ, wọn mọ̀ pé ó wà weighty bẹ́ẹ̀ yẹn. Ṣé wọ́n sì mọ̀ sọ yẹ yín?
Bẹ́ẹ̀ni ma.
Ìdí ni pé tó bá jẹ́ pé mọ̀ pọ́rọ̀ yẹn máa wà weighty ni, ó lè ti reframe ẹ̀. Then Alájí, ẹ lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ tí Wùnmí ń sọ, gbogbo ìgbà tó bá ti sọ̀rọ̀, àwọn tó ń gbè lẹ́yìn ẹ̀ wọ́n á máa sọ pé kì í ṣe nǹkan tó fẹ́ sọ nìyẹn, wọ́n á wá excuse kan jáde. Ìgbà tó bú bàbá Mohbad, tó ń sọ pé tó ń pe èdè pé ẹ kinní kan kinní kan tán ni wọ́n wà lórí òkè, tí bàbá Mohbad ní àwọn gbé call ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè, ṣé rọ́nà ló pa ń bẹ̀?
Ẹ náà tún yẹn náà.
Tí gbogbo ayé gbọ́, tá a dẹ̀ gbọ́ ohun ẹ̀. Ìgbà tó ń lọ káàkiri lórí àwọn media houses, media organization, tó lọ ń grant interview tí ọ̀rọ̀ ẹ̀ ò dọ́gba. Even gbà tí lọ́yẹ̀ tẹ̀lé tó ń sọ̀rọ̀ káàkiri pé nítorí royalty ni bàbá Mohbad fi ń sáré káàkiri, gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, èyí tó sọ lọ́dọ̀ Chuks ó yàtọ̀ sí èyí tó sọ ní TVC, ó yàtọ̀ sí èyí tó sọ ní Arise. Ṣé wọ́n misspoke náà níbẹ̀ yẹn, Alhaji? Ṣé tó bá ní pé kí lorúkọ ẹ̀, tó bá ṣe orúkọ ẹ̀ sọ, á lóun misspoke, wọn á ló misspoke náà ni. Alhaji, ṣẹ́rí kò sí pé kò sàtúnwí asán kankan mọ́. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run sí aeroplane ló ń gùn
Full speed.
bí àṣà àwọn kan ni wípé kí ni èèyàn ṣe máa sọ̀rọ̀ tó máa ní wọ́n láwọn daddy Liam? Alhaji, kì í ṣe pé ọ̀rọ̀ tó ń sọ ìta gbangba ló ti ń sọ, kábàá sọ pé à bóyá pressure kò wà níta gbangba ló fi jẹ́ kó misspoke. Ìwọ àtàwọn tẹjọ́ ń sọ yín
Orí fóònù orí fóònù orí fóònù gan-an tiẹ̀ ti ń sọ, kò ń ṣe pé rò pọ̀, kò ń ṣe pé rò pọ̀.
Wọ́n sọ ṣe mọ̀ pé téèyàn bá ń sọ̀rọ̀ lórí fóònù, ìdá kó jẹ́ pé èèyàn méjì, ẹni tó ń bá sọ̀rọ̀ ní other side, or kó jẹ́ pé wọ́n ṣe bóyá bíi conference call, ṣe mọ̀ pé àwọn ò sí ń bẹ̀, orí fóònù ni, quite alright, kó tó di pé ó bọ́ sọ break the silence, kí ìyẹn tó release evidence pé nǹkan báyìí, nǹkan báyìí ni. Then ọ̀rọ̀ tó ti ń sọ bọ̀, ṣe mọ̀ pé kì í ṣe pé point yẹn ló ti sọ pé àwọn bàbá Liam wọn kò sí nǹkan tóun ò tí sọ, wọn láwọn bàbá Liam ló pa ọkọ òun, ló pa Mohbad. Àwọn ọ̀rọ̀ tó ti ń sọ sẹ́yìn, ṣó misspoke náà ní gbogbo àwọn èyí tó ti ń sọ sẹ́yìn yẹn náà ni? No, ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé àwọn kì í ṣáà ń ṣe pé ìyẹn nìkan lọ̀rọ̀ tó sọ, àwọn tó ti ń sọ ṣáájú, tó ti sọ ahead of that statement, ṣó misspoke bẹ́ẹ̀ yẹn náà ni? Ṣó misspoke níbi tó gbé ti sọ wípé ńgbà tóun lọ fún antenatal, bóyá Mohbad ń tẹ̀lé òun lọ, tóun lọ fún, tóun gbé tóun lọ sí antenatal ńgbà tóun wà pregnant, tó dẹ̀ ti sọ ṣáájú wípé Mohbad ò like hospital? Alhaji, kọ́ bá wa sọ yẹn náà, ṣó misspoke ńbẹ̀ yẹn náà ni?
Irọ́.
No, ẹ jẹ́ ká tó line yẹn. Ẹni tó mọ̀rọ̀ sọ kó rántí ẹni tó mọ̀ gbọ́. And Is the same you tó sọ pé ẹ láti bí 2 years ẹ wọ́n fi ní kẹ́ lọ ṣe DNA. Ìgbà tí wọ́n lọ sí court, tí court kọ́kọ́ fún wọn níwèé tó ní wọ́n délé wọn ọ̀bẹ tọ́lẹ̀ ti kó ẹrù kúrò bẹ́ẹ̀. Ṣèbí ńgbà yẹn náà ní ìyá Mohbad àtàdúrà wọ́n lọ kó ẹrù pẹ̀lú Wùnmí, tó ta àwọn ẹrù kan tó kó kan. Adẹ́gbàgbé ni Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Òótọ́
Tó fi lẹ́tà court summon letter pé kó lọ fi ṣe, kí wọ́n fi ń porúkọ ẹ̀, kó lọ fi ṣe DNA test, tó fi ń wẹ̀ káàkiri. So ṣé gbogbo yẹn náà wọ́n misspoke ni, Alhaji? Ṣé níbi tó gbé ti sọ wípé ẹ lóru yẹn Darosha àti DJ Bami ló jáde, ṣó misspoke náà níbẹ̀ yẹn náà?
Àti rider.
Àti rider o.
Àti rider, ayé yẹn dá. Who is the rider? Kí ni ta ni rider? Kí ni rider ride? Ṣó ride ọ̀kadà ni? Torí wọ́n ní ìgbà tí driver sọ wípé kò sẹ́pọ̀nù mọ́tò òun, epo tó kù lòun máa fi gbé mọ́tò padà lọ síbi tóun ti gbé wá. Ṣé rider ló ń bá wọn dispatch oògùn tán lọ rà ni? Who is the rider? And Darosha tó ń sọ wípé Darosha bá wọn délé ó padà, ṣé hòtẹ́ẹ̀lì tó ń sọ pé Darosha dúró, ibẹ̀ náà ti lọ gbé Darosha ni pẹ̀lẹ́nìkejì? Aláwọn àwọn ogun ni wọ́n jáde láago 3 tí driver yẹn sọ, tó gbé wọn lọ sí show, tó gbé wọn padà wá, tó lóun wà lẹ́nu ọ̀nà. Àwọn méjì, àwọn wo, àwọn méjì àbáwọn mẹ́ta wo ló jáde? Ṣé the same set of people tó jáde, the same set of people ló wọlé? Ṣé Wùnmí misspoke ni tó fi sọ pé ẹ wọ́n lọ ra cotton wool, Panadol àti spirit, Darosha, DJ Bami àti rider, torí pé wọ́n fẹ́ lọ ra cotton wool, wọ́n fẹ́ lèèyàn mẹ́ta fi jáde náà fi lọ rà á. Mohbad dẹ̀ wà ní critical moment. Mọ́tò tẹ́ ẹ gbé, tẹ́yìn mẹ́ta wọ̀, tẹ́ ẹ lè gbé jáde ní time yẹn pé òkè kọ́ gbé débi pharmacy yẹn, kọ́ fún ní first aid treatment, ká tiẹ̀ sọ pé first aid treatment lẹ fẹ́ lọ gbà fún ẹ, gbé jáde ńgbà yẹn. And this is the same Wunmi tó ń sọ wípé ńgbà tó di 6 a.m., Mohbad gòkè wá bóun níjọ́ Monday. Ẹ dẹ̀ sọ pé ó ní the urgent care, aago 3 tó ní the urgent care, táwọn mẹ́ta kan jáde tán padà wọlé. This is the same Mohbad ẹni ó ní the urgent care láago 3 ní Spending sọ pé ńgbà tó dago 11, ó wá bóun sàlẹ̀, tí Spending dẹ̀ ti sọ pé aago 9 lòun kù lọ́dọ̀ nílé Mohbad níjọ́ yẹn. Ẹ jẹ́ ká máa connect ẹ papọ̀. This is the same Wunmi tí Prime Boy sọ pé òun send the text sí. A rí screenshot text Prime Boy, 8:54 a.m. níjọ́ Monday. Wunmi reply ní 1:15 p.m. that same Monday. This is the same Wunmi tí ìyàwó Mohbad sọ pé òun pè níjọ́ Monday, tó sọ pé Mohbad wà lẹ́gbẹ̀ẹ́ òun ń sùn. This is the same Wunmi tó pè oyin tó pè padà, tó ní à òun ò ní rí kó ọkọ ṣẹgbọ́n kankan ni. Aláàjì, ẹni tó bá àbí ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kó ò lè gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Àbí báwo làwọn àgbàlagbà ṣe máa ń sọ, Aláàjì?
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni mọ̀.
Ṣé tí ò bá jẹ́ pé àìníjọba? Ok, Aláàjì, ẹ jẹ́ kí n bí léèrè question kan sà. Àníṣe gbogbo àti rí ẹ̀rí, kò síbi kankan tá a tún fẹ́ máa lọ wá láti lọ wá evidence kankan. Then ọ̀rọ̀ pé wọ́n pààyàn ló ń sọ. Wùnmí, the same Wùnmí náà ló tún bring ọ̀rọ̀ issue ọmọ jáde làwọn èèyàn tún fi gbé, because what people are clamouring is pé ọmọ yẹn ti wáyé tiẹ̀ jẹ́jẹ́, ló wà lọ́run, ló wà níbi tó wà kẹ́ tó wà wáyé. Whoever tí ò bá jẹ́ bàbá wọn ní tó bá yá títí, tó bá pẹ́ títí, akólòlò á ṣe kí ni, á pè bàbá. Ìwọ ló tún sọ̀rọ̀ débẹ̀ pé àwọn daddy Liam wọn ni wọ́n pa Mohbad. Ikú tó pa Mohbad là ń wá. Kí ló pa á? Ìjọ wo ló kú tá a ti mọ̀ pé ọjọ́ Monday ni? Kí ni nǹkan tó ṣe tẹ́ fi pa á? Ìwọ náà inú ọ̀rọ̀ tó sọ yìí ló tún fi jẹ́ pé káwọn èèyàn tún máa raise ọ̀rọ̀ issue ọmọ. We've been saying for so long pé èyí tó jẹ́ main main question ni pé kí ló pa Mohbad? What killed him? What was the cause? Kí ni motive àwọn tó pa á? A dẹ̀ ti establish pé from the trend of things, a ti rí pé jọ Monday náà pa ọmọ yìí. Alhaji, ìwọ yìí, kò sí nǹkan tó sọ.
Ìjọ Monday tó ń sọ̀rọ̀ ilé aago 11 tó lọ bá driver, tí driver sọ pé òun ò tí ì lọ, driver yẹn sọ pé you were shocked bó ṣe róhùn pé òun ò tí ì lọ, òun dẹ̀ ní gíláàsì mọ́tò òun tó fọ́ lòun dúró dè. Aláàjì, ẹ tún wò ó, Jídé Babs, láti bíbá ẹ̀, Mohbad òun ló organize Prado àti kínní àti kejì wọ́n gbé lọ sí show. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé Wùnmí mọ driver tó gbé? Òun ló book driver? Ṣé òun ló book mọ́tò? Òun kọ́. Ìgbà tí wọ́n fọ́ glass, tó bá jẹ́ pé Mohbad nǹkan kò ṣe throughout that Monday, kí ló dé tó jẹ́ pé Wùnmí ló lọ padà lọ bá driver, ló jáde síta, ló lọ yọjú ta? Àbẹ́ ẹ get nǹkan tí mo sọ?
À ń get màmá.
Tó bá jẹ́ pé Mohbad ni ọmọ yẹn máa take normal process pé, ah, driver máa gbé lọ sí ọ́fíìsì yín, máa wá bá wọn bẹ̀, àbí kí lẹ́ni mo sọ? But because they know what gbogbo nǹkan tó ti stage manage, ordinarily irú process tó fi gba mọ́tò yẹn, either kan gbé lọ sí company, even driver gan, tó bá pé Mohbad wà hale and hearty níjọ́ Monday yẹn ni, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, tí òun ṣe pé jọ́ yẹn lọ́mọ yẹn ti kú, ó yẹ kí Mohbad á béèrè pé, ok, ṣe ti ṣe screenshot ibi tó fọ́
tó fọ́?
Kọ́ tó gbé lọ sọ́dọ̀ mechanic àbí dealership tó máa tún gíláàsì yẹn ṣe. Kí ló dé tó jẹ́ pé Wùnmí ló jáde ló lọ bá driver tó ní pé kán dúró? Tí tó bá yẹ pé Mohbad wà alive, Jídé Babs, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fòye dé.
Bàbá. Monday.
Tí n bá rọ̀ kẹjọ kẹ pè mí ṣàkíyèsí. Ni pé tó bá jẹ́ pé lóòótọ́ gíláàsì mọ́tò tó fọ́ yẹn tí driver sọ fún wọn, nígbà tí Wùnmí jáde, kátẹ̀ ní Wùnmí jáde, ó rí driver because wọ́n wá wọlé wò ni tí ò mọ̀ pé òun máa rí driver níta. Ìgbà tó wá rí driver níta, ṣé ńgbà tó padà délé tí Mohbad bá gbọ́ pé mọ́tò táwọn gbé lọ yẹn, driver ẹ̀ ṣì wà ń ta, ṣé ẹ rò pé Mohbad ò ní jáde sí ni?
Mohbad máa jáde náà. Èbó là ń sọ.
Ayé yẹn á dáa.
Bẹ́ẹ̀ ni.
So throughout that Monday, láti 1 a.m. tó ti padà délé, kò sẹ́nì kankan tó fojú rí Mohbad. Nígbà tílẹ̀ mọ́, kò sẹ́nì kankan tó fojú rí Mohbad. Driver tẹ́ ẹ dẹ̀ gbé lọ, driver yìí sọ wípé fóònù òun, wọ́n call òun àbí wọ́n text òun wípé kóun lọ report ara òun ní police station. Ó lóun dẹ̀ pé gbogbo family òun pé kí ló ṣẹlẹ̀, ta ló jà? Àwọn family òun dẹ̀ sọ pé kò sí kankan nínú àwọn táwọn wà police station, àwọn wà hale and hearty. Ojú 3 hours or 2 hours after lọ, níjọ́ Tuesday, driver ní wọ́n pe òun nípa tó máa gbé lọ sí hospital, ó ti kú.
Ó ti kú.
Jídé Babs, ẹ lọ wo time wo ni Wùnmí tó fi ló fi memo síta tó sọ pé, "Come and carry your trophy, you have killed the nigger." Jídé Babs, nílùú tá a wà yìí tó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà ti kó àṣà tó ń sọ yìí, you dare not say that publicly.
Ó funny o. Ó funny because ohun tó sọ pé ẹ ti pa òun náà ló tún sọ pé hospital làwọn gbé lọ ló tó kú sí, wọn tó pa mọ́.
Ẹ ṣe.
Ọ̀rọ̀ náà ga.
So ó dẹ̀ tún sọ pé ẹni níbi tó ti lọ ṣe interview kan, ó ní husband yẹn died at night. Kò ṣẹ̀ tó tún wá sọ wípé ìgbà tẹ after 20 minutes tẹ gbé dé hospital. Nínú CTC tí àdúrà dẹ̀ kọ́, àdúrà sọ wípé ó ti jọ wọ́lẹ̀ káwọn tó gbé sórí ọ̀kadà. So ta ló wá ń parọ́ fún Aláàjì? Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ tí ò bára wọn mu, ṣé ó misspoke náà níbẹ̀? Tó bá jẹ́ pé at least nínú kọ̀rọ̀ náà wà, tó bá jẹ́ pé ó misspoke ni, ẹnu ẹ lọ̀rọ̀ ti jáde. Then ẹni tó ń bá sọ̀rọ̀ ní the other side, ó yẹ kó correct ẹ pé àwọn wo làwọn daddy Mohbad, àwọn daddy Liam, àbí bẹ́ẹ̀ kọ́, Aláàjì?
That is it. Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ wípé ó misspoke ni, ṣebí kì í ṣe pé òun nìkan ló ń bára ẹ̀ sọ̀rọ̀. Even kó máa bára ẹ̀ sọ̀rọ̀ gan, tó bá sọ tó àṣà rí pé ohun tí mo sọ yìí kì í máa ṣe tí mo fẹ́ sọ, mo sọ̀rí. Ẹ lọ tún recording yẹn wò, Aláàjì Jídé Babs. Ẹ rí wípé nígbà tó fẹ́ sọ wípé ti tààrin òru, nígbà tó kọ́kọ́ tó fẹ́ sọ, tó sọ pé yẹn DJ Bami, Darosha àti Rider náà jáde náà lọ ra. Ìgbà tó fẹ́ dárúkọ pé kí tiẹ̀ lórúkọ oògùn tó lọ rà yẹn náà, kíní kan kíní kan, ẹ rí kó take time ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó rò dáadáa.
Ó rò dáadáa ni.
Kó tó sọ ọ́. So tó bá jẹ́ pé ó ṣe mistake láti sọ pé àwọn daddy Liam, kí ló dé tí ò take it back? Yeah, mo sorry, kì í ṣe nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Èyí tí mo sọ nìyẹn pé kí ló tí ò debunk ẹ̀ instantly.
Kí ló dé tí ò take it back? Then kó tó di pọ́rọ̀ yìí leak out, káti ẹ̀ sọ pé bóyá kò rántí nígbà yẹn, ẹni tó sọ fún tọjọ́ ń sọ̀rọ̀, kí ló dé tí yẹn ò pé padà pé, "Ah, àwọn wo ni daddy Liam?" Kó dẹ̀ correct rẹ̀ pé, "Ah, mo ṣe mistake ni o," kó tó di pé ọ̀rọ̀ lu síta.
Kọ́rọ̀ tó wá go viral.
Ẹni pé dẹ̀dẹ̀ tẹkú ni ikú ń dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni. So wọn ò lè tó bá fool, wọ́n lè máa fool ara wọn, wọn ò lè fool the whole public.
No, never.
They cannot fool us. Àti ríbi tí nǹkan gbé ti ń lọ. Aláàjì, ìwọ iná ló sọ ní corona ní bàbá Mohbad fi sọ ló ti ọ̀rọ̀ yẹn wípé torí pé ò gbé placenta fún wọn, bàbá yẹn ní ọkọ òun ò lọ síbẹ̀, but moment tó sọ ní ìyá wọn wá sọ pé ah, ọ̀rọ̀ placenta àwọn ò tiẹ̀ ró lọ́bẹ̀, ló fi di pé bàbá yẹn wọ́n ní eye opener fáwọn, despite the fact pé gbogbo nǹkan táwọn gan ti rí, ó ti yẹ kó ṣe atọ́nà fún wọn nígbà tẹ́ bímọ, tó jẹ́ pé lé ìyàwó lẹ ti lọ sọmọ lórúkọ, láì ṣe pé ẹ̀sìn lẹ́kọ̀ọ́, láì ṣe pé ẹ̀sìn láyé. Ẹ tún lọ sọmọ lórúkọ, ẹ tún wo humiliation tó fún yín. Ṣebí ìyá Mohbad tó bí Mohbad gan sọ pé àwọn bínú kúrò ńbẹ̀ ni. Alhaji, so we can see indication pé láti ìbẹ̀rẹ̀, foundation àwọn ọmọ yìí ó ti wọ́ wá láti ìbẹ̀rẹ̀, and àwọn òbí tó yẹ kó dìde sí wọn, they did not do enough láti replicate, láti restore gbogbo nǹkan tó ti wà nílẹ̀, kan ṣe àtúnṣe yẹn dáadáa. Tó Mohbad àti Wùnmí tó bá fẹ́ra wọn, kì í ṣe pé Mohbad ò ní rí ìyàwó fẹ́ àbí Wùnmí ò ní rọ́kọ fẹ́ náà. It's for their own future. It's for their okay. Bàbá Mohbad tó sọ fún ìyá Mohbad pé wọ́n ní kó lọ máṣọ wá, tí ìyá Mohbad ń sọ pé fake aṣọ lòún gbé fún bàbá Mohbad nǹkan. Aláàjì, ìyá Mohbad ò ṣe jáde kó sọ pé òun misspoke? Àwọn tó gbọ́ tiẹ̀ kò ṣe sọ pé òun misspoke, irọ́ lòún pa, wọn ò ṣe sọ bẹ́ẹ̀. Àbí ìyá Mohbad tó lanu tó sọ pé bàbá ló ní pé kí Prime Boy kó lọ gún Mohbad pa? Ṣebí gbogbo wa la sọ́gbà pé ọ̀rọ̀ yìí wà wétí etí tó bá gbà lọ kò ní gbàbọ̀. Ǹjẹ́ wọ́n dá padà? What action not take? They did not do anything. So ń bo la wá lọ tá àbọ̀kọ̀? The fact is that Alhaji Jide Babs, kò sẹ́nì kankan, we are all human beings. Àwọn tí wọn ò tí ì bí, wọ́n máa bí. Àwọn ọ̀yá tára ń ta, àwọn tó ì tí ì márì gan, gbogbo alẹ́ lẹ́run ara. Ìgbà tí kò mí ò ṣẹ̀mí lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀, kí ni máa ṣàdédé hate ẹ̀ fún? Tó bá jẹ́ pé Wùnmí gan, ẹlòmíì lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, from what angle lòun gan ti fẹ́ wo ọ̀rọ̀ tá à ń sọ yìí?
That is it.
Let's call a spade a spade. Okay, pẹ̀lú bọ́wọ́ ìṣe wà wétí tó, Jídé Babs, kí ló dé tí ìyá Wùnmí ò jáde? Kí ló dé tí wọn ò tẹ̀lé ọmọ yìí kó máa kọ́kọ́ fún ìjà gẹ́gẹ́ bí abiyamọ? Àti ẹ̀ ti mọ̀ pé ìyá Mohbad àti ilẹ̀ làwọn ò ti fara sọ pé àwọn ń jà fún justice, àwọn ọmọ nǹkan táwọn ń jà fún. At least she's still fighting, but àwọn parents Wùnmí àti bàbá àti ìyá, tẹ bá fight lábẹ́lẹ̀, tẹ́ ń jẹ́ kọ́mọ yìí máa lọ fojú iná níta gbangba, we are not doing enough. So ń bo la wá ń lọ? Why are we going to be lying to ourselves? Àwa níjọba now. That's why táwọn ìjọba tó fi ń ṣe nǹkan tó wù wọ́n, because àwa aráàlú gan á dúró lórí ọwọ́ wa.
That is it.
Tá a bá dúró lórí ọwọ́ wa ni ìjọba á ṣe nǹkan tá a bá fẹ́ kó ṣe fún wa. But because they've seen, wọ́n ti see finish ní, wọ́n ti mọ̀ pé n tó wà ńlẹ̀, ebi ló pa àwọn aráàlú. Táwọn èèyàn bá dẹ̀ ti rí pé nǹkan tó wọ́n tó máa jẹ, wọ́n á fall fáwọn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn common man, masses tó jẹ́ pé wọ́n struggle, àwọn ló máa ń sábà jáde síta tí wàhálà bá ti dé. Àwọn tó jẹ́ pé Ọlọ́run kẹ́ one way or the other ní Nàìjíríà, wọ́n máa, because they don't want to soil their integrity.
Ètò ìgbókù.
So why are they playing upon our intelligence?
And please.
Because they know that we can easily a máa wà emotionally carried away easily. Tó bá ti fún àwọn nǹkan, tó bá ti fún àwọn èèyàn ní nǹkan díẹ̀, wọ́n á gbàgbé nǹkan tó ń ṣe wọ́n.
But tó má ti jẹun tán fún wọn yẹn tán, wọ́n tún padà lọ sórí sufferness yẹn. How long la fẹ́ continue láti máa ṣe léyìí?
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Why tó jẹ́ pé kò sí security, injustice is parading, and bẹ́ẹ̀ ṣe sọ, àsìkò election pọ̀, àwọn opposition lè lò lóòótọ́.
Wọ́n lè lò.
Ẹ ṣe gan ọmọ.
Alhaji.
Ẹ ṣe gan.
Wọ́n lè lò lóòótọ́. Tó bá lè lò lóòótọ́, there is every element pé wọ́n lè wọlé, wọ́n dẹ̀ lè má wọlé, but ìyẹn ò ní dìfà àwọn aráàlú tá a mú òtítọ́ pé ká dẹ̀yìn láti má máa sọ, torí the day of reckoning will come.
Ẹ ṣeun.
Alhaji, ẹjọ́ ẹ kan gbà mí láyè kí n kàn sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ṣáájú.
Ok ma.
Ni wípé níbi tẹ́ ẹ sọ pé àwọn kan ń bínú, èmi fẹ́ tún fi àsìkò yìí tún kún yín lóhùn wípé orí ọ̀fẹ́ la ní, àánú la rí gbà, pé a radio station like QH Radio Accra, Ghana, ẹ fún wa lórí ọ̀fẹ́ láti máa dá sétò. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ń sọ pé ẹ acknowledge, ẹ appreciate àwọn fans yín, àwọn listeners yín tó ń gbé ọ yín, àtàwọn viewers yín tó ń wò yín, àwọn tí wọn kì í jẹ́ ṣe pé ọ̀rọ̀ owó leléyìí bọ̀ tó ń bá yín dá sétò, bọ́ọ̀ tiẹ̀ pé wọlé, tó ń farabalẹ̀ gbọ́ yín. But the truth of the matter is that ẹ jẹ́ ká wo irú radio station tí QH Radio jẹ́, irú family wo la jẹ́. Ẹni méjì ò lè dúró bákan náà. Tá a bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ò lè dọ́gba, and we are saying we are fighting for justice. Bí nǹkan bá ṣe hàn sólúkálùkù ló ń láti sọ. Lóòótọ́, bólúkálùkù ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, ó lè yàtọ̀, but a lè sọ pé nítorí pé à ń jà fún justice, ok, tẹ bá gbà mí fún bí tẹ bá sọ pé kí n lọ fight fún QH Radio on behalf of Baba Mohbad, mi ní tìtorí pé ó jẹ́ client mi kí n má sọ òótọ́ ọ̀rọ̀ fún un. I have to call him and let him know. He has to tell me the truth so that màá lè mọ bí ṣe máa fight fún un. But tó bá sọ half truth fún mi tí mi ò rí àwọn evidences yòókù, tó jẹ́ pé àwọn evidences tí ò sọ fún mi lásìkò yẹn òun ni àbá fi win ní case, tá a bá lọ lose case yẹn, kí ló máa jọ? Wọ́n á ní lọ́ọ̀yà yẹn ò good, wọ́n á ní Anthony, wọ́n á ní barrister yẹn ò good. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, Aláàjì. So therefore pé ẹ jẹ́ ká fúnra wa ní orí ọ̀fẹ́, ẹ má jẹ́ kí I intimidate anybody. It's a free world. Òun la dẹ̀ sọ, freedom of speech wà. Títorí pé a fẹ́ràn bàbá Mohbad, àbá fẹ́ràn Wùnmí, ìyẹn òun ní ìpẹ́ta bá rò tọ̀rọ̀ ńlẹ̀ ká má sọ. Ìwé mímọ́ sọ pé òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Yàtọ̀ sí pé àwọn tó ń gbé bàbá Mohbad ṣépè every now and then, no, àbí tó ń gbé Wùnmí ṣépè every now and then, no, that's not what we are saying. But tólúkálùkù bá fẹ́ sọ̀rọ̀, olúkálùkù ló ní right láti express bọ́rọ̀ bá ṣe rí lójú ẹ̀. Tá a bá sọ pé ẹ lágbájá sọ̀rọ̀ torí pé kò wà ní side tí mo wà, ẹ má jẹ́ ká intimidate ara wa, ẹ má jẹ́ ká suppress nǹkan tẹ́nìkan fẹ́ sọ. Even kó jẹ́ pé nǹkan kan náà tẹ́ ti sọ lẹ́lòmíì fẹ́ sọ, ẹ mọ angle tó ní the other person tó ti fẹ́ mú tiẹ̀. Tá a bá ṣe báyìí, a kò máa táwọn síra wa ni. And don't forget, ọ̀rọ̀ Mohbad yìí, òun ló jẹ́ kí connection yẹn, kí bond yẹn kó wà so strong. But tá a bá ti ń wò pé ẹ àwọn kan wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwọ́, ok, bàbá Mohbad tí wọ́n sọ pé wọ́n ń sọ̀rọ̀ lé lórí àbí Wùnmí, ṣé Wùnmí ni ò ti sọ̀rọ̀ sí bàbá Mohbad ni?
Ó ti sọ.
Ṣé ìyá Mohbad ni ò ti sọ̀rọ̀ sí bàbá Mohbad ni? Ṣé bàbá Mohbad ni wọn ti sọ̀rọ̀ sí àwọn followers wọn ni?
Ó kò ti sọ. Ó ti sọ.
Bàbá Mohbad tó ń fi àwọn èèyàn kọrin, tó ń dáṣà oríṣiríṣi, ìyẹn ń kọ́. Ọmọ Yorùbá ní gbogbo wa náà. Even àwọn tó ń jẹ́ pé wọ́n ń ṣọmọlẹ̀ káàárọ̀ òjíire, tó jẹ́ pé wọ́n bí sílẹ̀ Yorùbá, àwọn náà lè sọ sí náà. What are we talking about? So èmi kàn fẹ́ rọ̀ wá ni wípé lórí platform yìí, ẹ ti gbé jáde fún wa pé kí gbogbo wa ká lè jọ jíròrò ọ̀rọ̀ tó ń lọ, ká kíyèsí, kólúkálùkù ká wá dá sí bó ṣe rí lójú wa. Ẹ dẹ̀ máa ń sọ pé tẹ bá ti gbé dé, tó máa sọ̀rọ̀ fún yín, ẹ̀yin ò ní fẹ́ fèsì, àwọn viewers yín lè máa tú ẹ̀ sí bó bá ṣe rí lọ́kàn olúkálùkù. And lára àwọn nǹkan tó dàbí pé Nàìjíríà fi wà ń bi tá a wà nìyí. If we see the truth, let's say it. It might be difficult to say. A lè má tí ì débi tá a fẹ́, but surely, but slowly, and by the grace of God, a máa débẹ̀. But ẹ má jẹ́ ká máa sọ wípé nítorí pé bóyá lágbájá sọ̀rọ̀ báyìí, àwọn tá a bá rí pé wọ́n ṣe pé kínní, even ọ̀rọ̀ tútù máa ń yọ, ọ̀rọ̀ pẹ̀lẹ́ máa ń yọ òtútù kúrò lápò ní àgbà làwọn àgbàlagbà ṣe máa ń pè é. Tá a bá fẹ́ correct ara wa, let's correct each other in love. A lot of us wa àríra wa lójú, but àtijọ́ dẹbí through QH Radio.
Tí nǹkan bá dẹ̀ rú wa lójú, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù ká fi sọ kó dẹ̀ tán, ká dẹ̀ move forward, but ká má kàn máa lébẹ̀ lára wa, because ẹni tó ń sọ̀rọ̀ tó dàbí pé on the other side, ojú other side ló fi wò ó, ó lè wá sí side yín tó bá di lọ́la. Ẹ̀yin náà tẹ wà ní side tẹ wà níbi tẹ wà, ó lè di lọ́la kẹ́yìn náà tún bọ́ sí another side lọ́la. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn. But if we are saying that a bá ń condemn àwọn èèyàn tó ń sọ̀rọ̀ or tó bá dàbí pé bóyá à ń come out fún pé àtilágbájá bá ti sọ̀rọ̀ àbí téèyàn bá ti sọ̀rọ̀ kò mọ́ sọ ni, ẹ jẹ́ ká tread softly.
Ẹ ṣe gan.
Then tó ṣẹlẹ̀ ní pé kò síbi tá a lè gbé around the world lẹ́yìn Nàìjíríà. Nàìjíríà mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí culture wa Nàìjíríà, a ní respect púpọ̀.
Ẹ ṣeun.
Nílùú òyìnbó, nítorí àwọn òyìnbó tá à ń sọ, ó lè má rí bẹ́ẹ̀, but a lè gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀. A lè ta culture wa nù, a lè ta values wa nù. So èmi kàn fẹ́ rọ̀ wá ni wípé ká jọ ká fọwọ́wọ́nú. Anybody tó bá dàbí pé bóyá ó fò pé òun náà ń bá wí àbí ẹni tó bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká come together. After all, àwa kọ́ la bí Mohbad.
Ẹ ṣé. Ẹ ṣé.
Mohbad ló so gbogbo wa papọ̀. Ìfẹ́ làkójá òfin.
Ṣé.
With love we can do all things.
Ẹ ṣé, mummy.
With love we can accomplish more. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ṣe àdúpẹ́ sàlájì.
Ẹ ṣé, mummy. Ẹ ṣé, mummy. Ẹ ṣé mọ̀.
Yes ma.
Ká tó tiẹ̀ gbé kọ́ mi rárá, mo fẹ́ ká ṣe kinní kan.
Kí ni ká ṣe?
Ọlọ́run fi ó fara rẹ̀ hàn wá lórí ètò lọ́sàn-án yìí.
Àpapọ̀ ló gbà.
Òun náà mo fẹ́ sọ fún yín. Òun náà mo fẹ́ sọ fún yín.
That's all right.
Ọ̀túnba.
Alhaji.
Yes sir. Ọlọ́run fi ara rẹ̀. Ọ̀túnba máa ń sọ ọ̀rọ̀ kan lórí rédíò yìí. Ọ̀sán ìlú wa ṣẹlẹ̀. Ẹ pé torí ẹ pé èmi mo pè Ọ̀túnba padà, mo ó ní nǹkan tí mo fẹ́ bá wọn sọ tí mo ṣe pè wọ́n. Mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn lẹ́yìn wọn. Ọ̀túnba, ṣe ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín, sir.
Ọ̀rọ̀ kan bẹ tí ẹ máa ń sọ, ẹ dẹ̀ máa ń tẹnumọ́rọ̀ yẹn. Ẹ máa ń sọ wípé Ọlọ́run fúnra ara ẹ̀ ló kó wa jọ sórí rédíò yìí.
Bẹ́ẹ̀.
Ẹ máa ń sọ débi pé ọgbọ́n ẹnìkankan ò rán láti lọ ṣa irú àwọn èèyàn tá a jọ kóra wa jọ síbí, ìpè ọgbọ́n wa ò rán, Ọlọ́run fúnra ẹ̀ òun ló kó wa jọ síbẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ sà?
Mo wà pẹ̀lú yín, sir.
Bí ẹ ṣe drop call yín yẹn, bí ẹ ṣe drop call yín lẹ́ẹ̀kan, kinní kan wá sí mi lọ́kàn tí mo rò pé mo fẹ́ sọ. Mo wá rò pé mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa tó ṣẹ́kù káwọn náà kọ́ ká gbọ́ èrò ọkàn oníkálukú, bóyá ó máa yàtọ̀ sí lè tèmi ń rò. Ẹ wá máa wo ibi tọ́lọ́run ti fi ara ẹ̀ hàn.